Rọra. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló lé yín wọ ààfin báyìí? Kí ni tó sọnù tẹ́ wá?
Kábíyèsí. Agbọ́pàá tó sáré wọlé yẹn ni kẹ́ bá a pè jáde.
Ẹ gbà mí, a gbé ọ̀pá ọba nínú ààfin ló sáré wọlé.
Ẹ má dáná ìyá wa, kò máa gbé kalẹ̀ ọ̀rọ̀ ni akọ́dà tó wọlé sí ni kẹ́ bá a pè jáde.
Mi ì rò pé mọ tẹ́ ń sọ. Akọ́dà nínú ààfin, mi ì rò pé mọ nǹkan tẹ́ ń sọ. Orí yín ti dàrú pátápátá. Ẹ mọ ohun tó kàn mọ́ nínú ààfin yìí. Ẹ odindi ọba lẹ́yìn pè ní akọ́dà.
Kábíyèsí o, ẹ jọ̀ọ́ ẹ bá parákùnrin tó sá wọlé yẹn, ẹ bá wa pè wá kó bọ́ síta. Tó bá mọ̀ nípò wọn lè ṣe ojúṣe òun lórí ipò tó wà yẹn, ẹ bá wa pè wá kó bọ́ síta kó da tọwẹ́ àti tọrùn ẹ̀ lẹ̀ nísìn kẹlòmíì gorí ẹ̀.
Ìsọkúsọ wo lẹ́ ń sọ lẹ́nu? Ẹ ń sọ ọ̀rọ̀ rúnrún, ọ̀rọ̀ játijàti lẹ́ ń sọ lẹ́nu nínú ààfin. Kí ọba kó gbé kí ló ń ṣẹlẹ̀ sí yín gangan náà?
Eléyìí ọba. Gbogbo ìlú tí mo pé dígẹrẹ lélẹ́yìí. Gbogbo ìlú tí mo pé yìí lẹ́ ń pàṣẹ.
Bẹ́ẹ̀ni.
Kábíyèsí o.
Ọ̀rọ̀ yín ṣẹ̀ṣẹ̀ wá yé mi. Ó dà, kò burú. Èmi mọ̀ pé ó ṣẹ̀yìn ni, ṣùgbọ́n ọ̀rọ̀ kì í ṣe ọ̀rọ̀ èní. Àwa tún ìjókòó yẹn jókòó tá a máa fi yanjú ẹ̀ ni. Àmọ́ báyìí àwa bẹ̀ yín ná. Adékànbí, Adékànbí o.
Ìjọba o.
Adékànbí.
Alfa ṣọ́ ti lọ.
Má bọ̀, má bọ̀, má bọ̀.
Ṣọ́ ti lọ.
Mímí kò lè mí ẹ, mo wà ń bí.
Ìyá ọba, wọn ìwà ń ta. Ẹwà dá lọ́wọ́ ẹ̀, wọ́n ìwà ń bí.
Ó ṣẹ̀wọ̀n. Ó ṣẹ̀wọ̀n.
Kí ni mo ṣe fún wọn?
Mo mọ̀ pé tó o bá ṣẹ̀wọ̀n wọn ò ní bínú tó tó yìí. Dọ̀bálẹ̀ kó bẹ̀ wọ́n pé kó má bínú. Ẹ dọ̀bálẹ̀ kó bẹ̀ wọ́n wípé kó má bínú o. Ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Toró o ṣẹ̀wọ̀n.
Ẹ má bínú. Ẹ má bínú. Ẹ jọ̀ọ́. Ẹ má bínú sí mi.
Kábíyèsí, dìde.
Mo ti forí adé bẹ̀ wọ́n.
Ẹ wọ́n ti gbẹ̀bẹ̀. Ṣé ti rí báyìí? Ó ti bẹ̀yìn. Kábíyèsí, dìde lẹ̀. Dìde lẹ̀.
Ẹ ń ṣe èrè ni. Mi ò ti sọ fún yín ni. Àní tí èmi bá ti wà nínú ilé ń bì, ẹ má máa jẹ́ kí n máa gbọ́ ìlú òṣì tẹ́ ń lù yìí mọ́.
Ọba lọ́la.
Kí ló dé? Kí ló dé? Èwo ní gbàgà? Ẹ wọnú ilé lọ jàre. Ṣèyàn máa ń kéré lórí nǹkan yìí. Ó yá. Mo ní kẹ́ ẹ máa lọ kẹ́ bọ́. Àbálọ̀ fẹ́. Ẹ ò ní ṣe. Ẹ bọ́ sísọ jàre.
Olóyè why?
Olóyè òsì, olóyè òsì, olóyè òsì, ṣé òsì talẹ̀ ń bájà tẹ wá fajúro koko wọnú ààfin? Kí ló dé?
Ẹ̀yin olóyè tó kú, ẹkú jókòó jàre. Ẹbí àrí gbọ́dọ̀ wí ìkúnmú baálé náà ni ọmọkọ́mọ.
Ọmọ wo ni wọn?
Ọ̀tún, ta ni ìbá tún ṣe bí òṣọba lọ́la? Mo yẹ bọ́ba lọ́la ló lọ da omi lé àwọn onílù kábíyèsí lórí. Bẹ́ẹ̀ ni bóyá ṣe nìyẹn.
Ṣé kò fọ́ lórí ṣá?
Balógun, ọ̀rọ̀ fífọ́ lórí rẹ̀ kò lóhun ò fọ́ anybody lórí, ṣùgbọ́n lórí gbọ́dọ̀ yẹ orí ẹ̀.
Ó mà ṣe o.
Torí bó bá ṣe náà, ẹ̀rùn la máa fi sọ, ìdí la máa fi jókòó ẹ̀.
Kọlọ́ṣà máa kọ̀ dí àìmọ̀ ṣe sí wa.
Ọ̀tún, àtòrí àìmọ̀ ṣe àti dá ìmọ̀ ṣe, èwo ló sàn bẹ́ẹ̀? Ọ̀tún, kọlọ́ṣà máa ka ìmọ̀ ṣe sí wa.
Àmín o, àmín, àmín, ìyẹn kankan ìyẹn lórí àdúrà.
Àmín jàre Balógun.
Àmín.
Ẹ kú ìjókòó ẹ̀yin
olórí.
Aya ọba, ayò kábíyèsí aláyélúwà.
Àwòrán orí adé.
Ẹ̀yin lójú kábíyèsí.
Bàbá ńkọ́?
Àlàáfíà nù wá, ẹ kú àpọ́nlé mi. Ẹ tí ì rí kábíyèsí ni?
Bẹ́ẹ̀ni, àwọn là ń dúró dè àti ìfojú kàn wọ́n.
Ó dáa, ẹ jẹ́ kí n tètè sọ fún wọn pé ojú ti pé.
Ẹ wo, ẹsẹ̀ gan ti pèlé.
Ó dáa.
Olórí.
Ẹ má bínú.
Olórí, ṣé èmi nìkan lè rí ẹ̀bà àtọbẹ̀ ẹ̀la?
Ẹ máa rí.
Olórí, ojoojúmọ́ ni máa dá mi lọ́rùn. Ẹwà yóò ní bàjẹ́.
Ẹ ṣé.
Báwo lẹ bá? Auto dealer.
Yẹ́sọ tani?
Ìyá ọba.
Kábíyèsí ọba Adékànbí.
Ẹ kú ojúmọ́.
Èmi nìyẹn.
Ṣàlàáfíà rẹ.
Ló wá ṣeun. Adé apẹ́ lórí, bàtà apẹ́ lẹ́sẹ̀, ìrùkẹ̀rẹ̀ á dabẹ́rẹ́, àṣà wa pẹ́ lẹ́nu ẹ̀kọ́rin kése. Á pẹ́jà àwọn bàbá tó bí ẹ lọ́mọ lọ. Ojú ò ní tiẹ̀. Gbogbo àṣẹ tó bá ti ń pa nílùú yìí á máa múlẹ̀ ni.
Àṣẹ.
Kárí ọkọ mi, ìwúrí àárọ̀ ló gbà yìí o.
Bẹ́ẹ̀ni, bí mo ṣe ń gbà láràárọ̀ náà ni.
Bẹ́ẹ̀ni.
Ìyá ọba, mo fẹ́ lọ yọjú sí àwọn olóyè. Wọ́n ti ń délé yọ kọ̀ọ̀kan. Mo fẹ́ sáré yọjú sí wọn. Ó lọ́rọ̀ kan tí mo tún fẹ́ bá yín sọ. Máa padà wá rí yín táwọn olóyè bá lọ tán.
Ó dà kó ẹ, àmọ́ kábíyèsí, èmi náà ní ìmọ̀ràn kan tí mo fẹ́ gbà lórí ọ̀rọ̀ ilẹ̀ àwọn alákà tẹ fẹ́ gbé fún àwọn aráàlú òyìnbó tí wọ́n fẹ́ kọ́ ilé iṣẹ́ síbí. Lóòótọ́ oore lẹ fẹ́ ṣe o, ṣùgbọ́n oore níwọ̀n o, torí pé ó ń déwájú ó ń dẹjọ́, ó ń dẹ́yìn ó ń dasọ̀. Àwọn ọmọ alákà wọn kéré nísìnyìí, tán bá wá dàgbà tí wọ́n wò wípé áà ilẹ̀ bàbá àwọn òun ni wọ́n kọ́ ilé iṣẹ́ lé, ṣé kò ní di wàhálà ń gbà náà? Torí pé àwọn náà ti mọ̀ tún yàtọ̀ sósì. Ìyẹn ni mo ní kí n sọ fún ẹ. Orí dẹ̀ ni wọ́n o, torí nígbà náà wọ́n nílò orí lè ṣe fáwọn náà. Mo fẹ́ kẹ́ ru ọ̀rọ̀ yẹn dáadáa. Èmi gbà yín nímọ̀ràn, ẹ jẹ́ kí wọ́n fọwọ́ múlẹ̀ wọn, kẹ́ wálẹ̀ tìyín síbòmí.
Ìpè kí àwọn alákà fọwọ́ mú ká má gba ilẹ̀ àwọn alákà fún àwọn tí wọ́n fẹ́ rà á.
Bẹ́ẹ̀ni.
Kí ìlú wá ilẹ̀ míì fún wọn.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ gbogbo wa ti wá jọ pa òun pọ̀ àti jọ fohùn sí wípé ilẹ̀ àwọn alákà la máa gbé fáwọn tó fẹ́ wá ra ilẹ̀ yìí.
Kábíyèsí, ìwọ làṣẹ wà lẹ́nu ẹ̀. Àṣẹ tó bá pa ló máa gún. Gbogbo tó bá ti ń sọ báyìí ó ń dàṣẹ ni. Ohun tó bá sọ náà máa gbọ́.
Nǹkan tẹ́ ẹ sọ ń sìn ni kí n sọ fún wọn.
Òun ni kẹ́ lò.
Ó dà, kò sí wàhálà. Ìyá ọba, mo ti gbọ́. Àṣẹ ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí náà ti dáṣẹ́.
Àṣẹ ni.
Ọ̀rọ̀ yìí ti dáṣẹ́.
Ó ti dáṣẹ́.
Sọ fún wọn.
Ẹ ò kárí.
Ẹ pẹ̀lẹ́, ẹ jẹ́ kí n lọ mú ìlọ́rọ̀ tí mo fẹ́ bá yín sọ.
Ẹ ó dà.
Ẹ jẹ́ kí n lọ kẹ́
Ẹ táwọn olóyè bá lọ tán. Padà. Ó kárí. Kábíyèsí o. Kábíyèsí o. Ọba Adékànbí.
Ẹ̀fọ́ mi wọ̀ mí. Yẹ́yẹ́. Ẹ̀fọ́ mi wọ̀ mí.
Mo kí gbogbo ìlú o.
Kábíyèsí o.
Thank you so much.
Your Majesty.
All the time I always appreciate you. And God will continue to be with you.
Amen, Your Majesty.
Àwọn alálẹ̀ yóò ní fi yín lẹ̀.
Àṣẹ.
Ah, mo dúpẹ́ fún support yín all the time. Ah, a ò ní pẹ́ púpọ̀, mi ò ready láti delay anybody nítorí mo mọ̀ pé àtún ní àwọn one or two places tí a fẹ́ dé. Bẹ́ẹ̀ ni èmi gangan bí mo ṣe jókòó yìí náà, olóyè ọ̀tún mọ̀, mo ní láti débi kan kíákíá kíákíá.
Kábíyèsí.
Tẹ́yìn ní pé kí n yọ̀ǹda yín, àbí mo dẹ̀ mọ̀ kí bàbá onímọ́tò náà.
Kábíyèsí, kábíyèsí.
Báwo lọ̀rọ̀ mọ́tò ta sọ́njẹta?
Ah, ti G-Wagon tẹ́lẹ̀ ní interest sí, mo ti tà lánàá.
Ah, olóyè òsì, kábíyèsí ló ní di mọ́tò ẹ̀dẹ̀ ta. Ṣé kábíyèsí ló ní ṣé ẹ̀rọ pọ̀ ní sanwó ni?
Kọ́ ilẹ̀ ò dáa, àti pé kábíyèsí ní kọ́lọ̀ táwọn fẹ́. Àwọn náà ni wọ́n sọ bí wọ́n ṣe iyèméjì tẹ́lẹ̀. Wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni.
Àtàná ni wọ́n ti ń sọ̀rọ̀ nípa mọ́tò yẹn, èmi ò dẹ̀ kí n lo red. Kọ́lọ̀ yẹn red ni mo á ní no, mi ò fẹ́.
Láìsí ó ṣàngó.
Èyí tó fà á tí mo fi ta nìyẹn, kábíyèsí o.
Ok.
Èmi máa tó dé.
Ìdá 10.
Okay, straight to the point. Kí ni nǹkan tí a fẹ́ rí lè sọ̀rọ̀ lé lórí gangan gangan tá a fi ní gbára wa lásìkò?
I thank you, Your Majesty. The first thing on the agenda, ó ní ilẹ̀ tá a fẹ́ fún àwọn aráàlú òyìnbó yẹn. Your Majesty, ṣe rí wípé tá a bá gbìyànjú tá a bá fún wọn nílẹ̀ yìí, massive development ó máa dé lu wa. Because tá a bá ta wọ́n nù, àwọn other communities wọ́n ń ṣọ́ wa.
Bẹ́ẹ̀ni.
Wọ́n á rí wọn mú, àwọn dẹ̀ máa lose, àwọn máa gain.
Bẹ́ẹ̀ni.
Ìdí nìyẹn tí mo fẹ́ pé á tètè ṣe lónìí kẹ̀dẹ̀ fàṣẹ sí kàmọ́ bí tá a lọ.
That's good. That's good. Kí wàá ní development tó ti wà lórí ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀?
Èmi rò pé gbogbo wa ti conclude wípé àwọn tá a fẹ́ fún nílẹ̀ láti ìlú òyìnbó láti wá dá ilé iṣẹ́ sílẹ̀ lọ́dọ̀ wa ń bí, a ti ní kí ìdílé alákà kí wọ́n fún wọn nílẹ̀, a dẹ̀ ti jọ agree. Èmi ò rò pé ó yẹ ká tún ṣẹ̀ wá máa tún dá sílẹ̀ àbí ká tún máa gbà mọ́ ń bí.
Ok, tó wá jẹ́ pé nǹkan tí gbogbo wa agree lé lórí nìyẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó dà pé mi tún ti ń rí from another angle. BTC là ń sọ̀rọ̀ nípa ẹ̀. BTC is one of the biggest company in America tí wọ́n decide láti fẹ́ wá síbí láti wá establish nǹkan kan bí.
Bẹ́ẹ̀ni.
So tó bá wá jẹ́ pé ọ̀dọ̀ wa ń bí náà sọ wípé àwọn ti nídìí ilẹ̀, then a gbọ́dọ̀ mọ nǹkan tá à ń ṣe. Kò ní jẹ́ pé nǹkan tá a máa bá wọn dòwò pọ̀ tó máa lọ jẹ́ pé lẹ́yìn wá ọ̀la a máa lọ ní problem pẹ̀lú wọn. Are you with me?
Yes. Bẹ́ẹ̀ni, yes, yes, kábíyèsí.
Ọ̀sẹ̀, are you here? Okay, suggestion mi wá ní ìlú nílẹ̀ tó pọ̀. Ẹ jẹ́ kó jẹ́ pé ìlú ló máa fún wọn nílẹ̀, á lè ní control over everything tó bá ṣẹlẹ̀ nínú company yẹn. Kò ní jẹ́ pé àwọn ẹbí kan ló máa decide later pé àwọn làwọn nílẹ̀ wọn. Wọ́n tiẹ̀ lè ní kọ́kọ́ company wọn later. Mo rò pé ẹ understand nǹkan tí mò ń sọ. Ìlú ní ilẹ̀, kò possible ká gba ilẹ̀ lọ́wọ́ family alákàá fún àwọn people tí wọ́n nídìí ilẹ̀ yìí.
Olórí o.
Olórí.
Kábíyèsí ọ̀rọ̀.
Kábíyèsí.
How are you, baby? Ìlú ní ilẹ̀.
Kábíyèsí. Gbogbo wa náà la mọ̀ wípé ọba balẹ̀ ohun gbogbo, àti ilẹ̀ ìdílé àti ilẹ̀ ìlú àti gbogbo ilẹ̀ tó wà ní community wa yìí, ọba náà ló ní tọba láṣẹ. Kéèkan ti pàṣẹ náà ní ó ti lọ.
Ẹ wo bí kò sí bó ṣe lè wù kó rí kí ọmọ àti bàbá kí wọ́n jọ ní nǹkan papọ̀, kó jẹ́ pé àwọn méjèèjì ni wọ́n ní, ààlà máa wà láàrin ẹ̀. Ti family àti tìlú ó yàtọ̀ọ̀tọ̀. Ìlú rèé, family lẹ̀ ń sọ̀rọ̀.
Kábíyèsí àtẹ̀yìn èèyàn mi tó kù, àwọn àgbà náà ni wọ́n ní ọgbọ́n ẹnìkan ò jọ, ìmọ̀ràn ẹnìkan ò jọ bọ̀rọ̀bọ̀rọ̀. Ọgbọ́n ńlá wà nù nǹkan tí kábíyèsí sọ yìí. Tẹ́ ẹ bá wò ẹ́ rí pé kábíyèsí ò sọ̀rọ̀ ìní o, ọ̀rọ̀ ọjọ́ ọ̀la ni. Kò dẹ̀ yẹ ká finá sórí òrùlé sùn. Èyí tí kábíyèsí sọ yìí, òun ni kẹ́ ẹ jẹ́ ká ṣiṣẹ́ lé lórí.
Ó sì ògidì ọ̀rọ̀ tó ń pa ogun tó ń pọ̀ tẹ̀rẹ̀.
Well, ìyálóde, ọba kan ò kì í dábàá, àṣẹ lọ́ba ń pa. Kábíyèsí ti pàṣẹ. Ṣùgbọ́n observation mi rèé, Your Majesty. Ṣé rí iyekíye tí ilẹ̀ yẹn bá worth tá a fẹ́ fún ọ lọ́fẹ̀ẹ́ yẹn, ẹ jẹ́ kí wọ́n san 10% yẹ. Tó yẹ pé 100,000 ní kó fún wa 10,000, tó yẹ pé 1 million ní kó fún wa 100,000, tó yẹ pé 10 million ní kó fún wa ní 1 million. Káwa olóyè kárí yẹn fi ṣara rẹ dé. Am I speaking your mind?
Yes, point wà nínú ọ̀rọ̀ tí ẹ sọ kalẹ̀.
Àmọ́ mi ò fẹ́ fara mọ́ percentage yẹn, ó fẹ́ kéré jù.
Ẹ jẹ́ ṣe 15.
Wọ́n lè fún 30.
Kò bad, yẹn náà bad. Kí kábíyèsí fàṣẹ sí i.
Torí àwọn olóyè mi tó ṣe kábíyèsí.
Ẹ tiẹ̀ mọ̀ tí mò ń wò ó nípa ti percentage tẹ́ ń sọ̀rọ̀ nípa ẹ̀, wọ́n á ṣàkókò sọ first payment. Ẹ bóyá first payment tó bá kúkú sọ ká jẹ́ kó jẹ́ 70% náà máa san. Ẹ kẹ́yìn olóyè dẹ́ máa kó lọ.
Kábíyèsí o.
Ẹ bá dẹ̀ ti kó kẹ́ kó lẹ̀kẹ́ yín sí. Ẹ bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ láwọn ọmọ ṣe bóyá family ni ẹ bá ti kó lẹ̀kẹ́ sí ẹ̀yìn á máa mówó lọ, àwọn ọmọ yẹn á dẹ̀ wá joyè. Àbí bàbá olóyè ọ̀tún, henceforth ẹ má jẹ́ ń gbọ́rú ẹ̀ mọ́ ní palace yìí o. Tó ti yé yín, ẹ lè ti máa ṣe yẹn tẹ́lẹ̀, but àpapín a lot of things wà tá a fẹ́ fi develop ìlú.
Òun ló sọ àlẹ́ fún àṣepé rẹ̀.
Àwọn mélòó wà ní gbogbo wọn? Àwọn mẹ́rin. Ah, kò sí problem, máa bá chairman company yẹn sọ̀rọ̀. So, but mo mọ̀ kí méjì máa lè work inú ẹ̀ tí mẹ́rẹ̀ẹ̀rin ò bá tiẹ̀ work. Okay, no problem. I'll get back to you on that. No problem. Okay. Kí ló ń ṣẹlẹ̀?
Kábíyèsí, ìtajọsọ náà mú wa báyìí fún.
Kí la jọ sọ?
Tábà ṣá lọ́rọ̀ àjọsọ mi ni wàá máa disturb ẹ.
Ó náà mo ṣe ń béèrè pé kí la jọ sọ.
Wà fi gbogbo ilé ilé ẹ̀ wo ni. Ok, kábíyèsí, èyí tí mo bá yín sọ yẹn, tí mo ní mo fẹ́ lọ ṣe fàájì pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi, tí mo ní mo ní ìdòwò yẹn náà ni mo wá fún un. Kábíyèsí, àtijọ́ sọ tẹ́lẹ̀.
Can you listen to yourself? Owó tẹ́ fẹ́ lọ fi ṣe fàájì. You can't think of something reasonable that you want to spend money on. Owó tẹ́ fẹ́ fi ṣe fàájì.
Ọ̀gbẹ́ni, fi gbogbo gírámà ilé jàre. À kí ló kàn mí pẹ̀lú gírámà? Adẹ̀wí òun blow grammar, òun blow grammar. Ṣé bí wọ́n jáde, ìwọ́n dẹ̀ jájú gbogbo wọn lọ, wọ́n ti travel káàkiri. So kí ló dé? Wá ó mọ̀ pé dànsákì tiẹ̀ lèmi gbé kiri ni. Tọ́ bá ti rí mi ń ta, kábíyèsí lọ́tún, ẹ̀gbọ́n ọba, ọmọ ọba, lọ́tún lọ́sì. Ó rà ṣe àwọn tèmi tó bá rí mi ń sìn, tó bá ní òkè o, ẹ̀gbọ́n ọba o, ṣe fàájì fún wa, kì í ṣe máa ránṣẹ́ sílé pé ẹjọ́ ẹ bá mi fowó ránṣẹ́ o, kó lè tó yẹn ni.
Adéoyè. Adéoyè.
Kábíyèsí. Kí lélẹ́yìí?
Kí ló jọ?
Ẹ ló lélẹ́yìí ni mo ń béèrè, kábíyèsí.
Ẹ̀ka owó tó wà ń bẹ̀. What is all this?
Má jẹ́ nǹka gbogbo eléyìí ojú bíi 50K lọ. Kò lè tó.
Kò lè ṣe kíni?
Ọlọ́run kò lè 50,000.
50,000 tó láti waste ẹ̀ dànù.
Mi waste ẹ̀, wọ́n ni wọ́n rò pé mi waste ẹ̀ lójú tiẹ̀ ni. So reason tó máa ń ṣàwọn sí mi nìyẹn. Ń jẹ́ kúdànù lé mí. Má ṣe gbogbo bóyá ń ṣe imọ́.
Kò sí wàhálà, àwọn tí mo ní ó ní mo ti kó fún yín yẹn. Tí ò bá wá tẹ́ yín lọ́rùn, no problem.
Tí bá bẹ̀rẹ̀ wàhálà mi ń sì wá ni mo bẹ̀rẹ̀ wàhálà mi o.
Adéoyè. Adéoyè.
Ẹ̀hẹ́n, kábíyèsí. Má jẹ́ kán gbóhùn wa o.
Ẹni tó wùn ọba tàbí tí ò bá níṣòro ohùn tó bá sọ̀rọ̀ wọ́n máa gbóhùn ẹ̀ tẹ́lẹ̀ ni.
Èmi máa bójú ẹ jẹ́ ni gbogbo ètò ń ṣe yìí ò kan èmi.
Bójú tèmi jẹ́.
Òdà wàá rò pé gbogbo òrùkẹrin kankan tó kó dání yóò bèmí lẹ́rù ni.
Ó mà dáa kí wọ́n bíyàn kéèyàn tó rẹ̀ bí.
Mo ti gbọ́ fẹ́mi lówó.
Tí ò bá jọ́la pé mo túnra mi bí. I know what to do. I know how I can handle your case.
Fún mi lówó jàre, kábíyèsí.
I know what to do.
Kí ló fẹ́ ṣe?
Adéoyè. Kò sí wàhálà.
Fẹ́mi lówó jàre.
Máa transfer owó sí ẹ.
Ìjọ wo?
Ẹni náà.
Wo wá o. Gbogbo transfer àti network máa ń dáadáa dálẹ̀ yẹn. Máa jókòó ń ta ni. Tí n bá ti rí tó wọlé, ẹ̀hẹ́n, o ti ní sinmi. Tí o bá ti wọlé, máa wá bá ẹnu yẹ̀wò ẹ o. Kábíyèsí o.
Ok. Máa ṣe lọ. Kò sún tó ní bẹ̀rẹ̀ tí kì í lópin. Ok.
Ọjà adùn kìíní yẹn ò pọ̀ rárá, kí ló ṣẹlẹ̀? Black man ló gbà lọ́wọ́ ẹ̀.
Pè é sí, máa pè, máa kà náà, máa pè é sí mi. Ok. Ṣé bẹ́ẹ̀ bù sí náà ni? Kí ló ṣe? Èyí filẹ̀ ọba lọ́la. Ó wọlé kanlẹ̀. Filẹ̀.
Mo sọ fún yín, ó máa mú páàsì yẹn lẹ̀.
Ẹ̀ àṣírí.
Kò lọ́pṣọ̀n.
Àṣírí.
Lẹ́yìn tí ń gba cash, ó tún ṣe transfer.
Well done.
Èyí ọmọ òṣèlú máa kó sí nǹkan ẹ lórí. Filẹ̀. Ọba lọ́la is here. Keep your money. Ẹ àṣírí ẹ̀gbọ́n mi. Ẹ kí ló wá kùn? Ìbàjẹ́.
Tí ò bá kó lẹ̀, màá bá àfin jẹ́, màá wó gbogbo gà, màá da gbogbo ẹrú,
Òun gan ò ní fẹ́ ṣe bẹ́ẹ̀.
Kò ní fẹ́ kìlù túmọ̀ lórí.
màá bẹ́ anybody lórúkọ jẹ́.
Kò ní fẹ́ ṣe bẹ́ẹ̀.
Kò ní fẹ́ kìlù túmọ̀ lórí. Ah, tàbá kúrò níbi ìsìn jẹ́ kí pa àwọn tèmi. Kọjá kọ́ bá wa ń gbòòrò náà, kọ́kọ́ jà wọlé.
Ká wo town, Àjàyè, àwọn ọmọ kan wà nísìn tí mo fẹ́ ṣe fún ẹ sìn.
Ọjà inú kìíní yóò pọ̀ rárá.
Àwọn ọmọ tó bad pẹ̀lú ẹrù ńlá. Pẹ̀lú gbogbo ìwọ náà dẹ̀ ní gbogbo ẹrù yẹn mọ bó ṣe máa ń jì wọ́n.
Adio, ẹ̀hẹ́, ó ya máa bọ̀ ń gbòòrò sìn. Bá mi yà kó gbé ire dání. Tó bá lè rí Ṣọlá, mú Ṣọlá náà sí. Ẹ máa bọ̀ níbi, ẹ̀hẹ́, ẹ máa bọ̀. Ẹ kọjá dání o, àwọn custom tí mọ́jà tèmi omi ìrọ́jà gbé wọlé o, ẹ kọjá dání o. Ọba lọ́la ló ní kí n pèrò, ẹ máa bọ̀. Ah, ó wà nílẹ̀ ọ̀gán, ó tí bá sọ pé ó wà nílẹ̀, páìpù bẹ́ẹ̀ ni o, máa bọ̀, wà nílẹ̀.
Ọgbọ́n mi, wọ́n lá mi,
Wọ́n á
Ok.
wọ́n lá mi, wọ́n gbọ́n mi.
pẹ̀lú àgbòjẹ̀dí tó dẹ̀ máa ń sán yẹn.
Ah, àgbò yẹn para tán.
Iṣẹ́ ńlá wàá fọ́ wọn pọ̀ púpọ̀.
Ẹ ọba làkọ pé sọ fún báyìí.
Mo lè jẹ́ ìpàdé tó yẹ pé àtẹ̀kán lẹ́nu gbọ̀ngbọ̀ngbọ̀n.
Ẹ pẹ̀lẹ́ mà. Báwo dé lára yín? Ìsàlẹ̀ inú tẹ ló ń dùn yẹn, ṣó ti relieve yín dẹ? Ok, kò sí wàhálà. Ṣé tẹ bá ti ń lo oògùn yín déédéé bí mo ṣe ní kẹ́ ló yẹn, kò ní sí problem mà. Ẹ má fara lẹ̀. Èmi náà máa wá lálẹ́ láti wá make sure pé ẹ lògùn tí alẹ́ yẹn lójú mi. Ẹ pẹ̀lẹ́, má fara lẹ̀. Yeah. Kábíyèsí sá.
Dr. Akin, thank you so much.
Sir. You're welcome, sir.
Thank you.
Ah, sir, èmi ò tún wá like mood tèmi bá yín yìí o. Torí gbà tí olórí bá ń ronú, kò tún yẹ kẹ́yìn náà máa ronú. Ó yẹ kẹ́yìn máa pet wọn, kẹ́ wà lẹ́gbẹ̀ẹ́ wọn, kẹ́ máa bá wọn sọ̀rọ̀ tó dùn ni. Kódà tẹ́ bá sí around gan, ẹ jẹ́ káwọn bíi méjì mẹ́ta wà pẹ̀lú wọn, tàbí kọ́ máa wo movie, kọ́kọ́ máa wà lonely. Máa prefer ẹ̀. Tí oògùn yẹn, èmi máa máa monitor ẹ̀ fúnra mi. Máa wá lálẹ́ láti wá fún wọn ní ìtàlẹ́ náà. Ẹ jọ̀ọ́ tó lọ.
Thank you. Ẹ ṣé gan. Mi ò ronú, mi ò ronú.
Okay.
Torí mi fún ara mi mọ̀ pé bẹ́ẹ̀ yóò ṣe, èmi lè ṣe.
Bẹ́ẹ̀ni.
Omi ló dànù. Àgbẹ̀ fọ́. Thank you so much, Dr. Akin.
You're welcome, sir.
Thank you.
And one more thing, sir. Tí wọ́n bá ti parí oògùn wọn yẹn, ẹ jọ̀ọ́, bóyá bí ọ̀sẹ̀ kan sígbà iṣẹ́ ti bẹ̀rẹ̀ náà nìyẹn, kí at least kí Ọlọ́run tún lè ṣe ìyanu sá.
Mo understand. Kí ọ̀rọ̀ lò ó kó má gba ojúṣe mi lórí bẹ́ẹ̀dì.
Bẹ́ẹ̀ ni sá.
Àtọ̀tún àtòsì kó lè fi dúró.
Bẹ́ẹ̀ ni sá. Ẹ ṣé gan sá.
Ah, no problem.
So máa padà wá rí wọn lálẹ́.
No, ẹ má ti lọ. Màá rí yín ní sàlẹ̀.
Ẹ ṣé gan sá. Thank you very much. Ó dà mọ́.
Pẹ̀lẹ́ díẹ̀. Jẹ́ kí n rí Dr. Akinson.
Ẹ́ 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 báwo ló ṣe ṣẹlẹ̀? Kí lẹ ṣe ṣe? Ẹ́ ó ní miscarriage. Ah, kí ló lè fà á? Kí ló ṣe ṣẹlẹ̀? Kí ló dé? Ah, ah, ẹ dúró ná. Àbí torí ẹ̀ lè ṣe sọ pé ó wà lọ́sítà lánàá? Èmi rò pé bóyá ó lọ fún ó rẹ̀, ó lọ rí dókítà ni, bóyá yẹn ni ẹjọ́ lọ ṣe ni. Ah, ní ohun tá a ti ń wá tó lóun wá fún wa. Ah, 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 kí leléyìí, kí leléyìí, kí leléyìí báyìí?
Ìyá ọba, ìyá ọba, mo kàn ní kí n fi etí yín tó náà ni. Ṣe ti gbọ́? Òun náà ni ẹ ti gbọ́ yẹn.
Wo, ṣe sùúrù, mo fẹ́ kó fọkàn balẹ̀. Kò sí tọ́lọ́run lè ṣe o. Oòrùn tó rọ̀ yìí ó tó aṣọ gbẹ. Ah, Ọlọ́run tó ń sebẹ̀ Kò kúndìí àrò lágbára Ọlọ́run, ó máa ṣèyanu fún ẹ.
Báwo lẹ ṣe ń rí mi?
Mo rí i pé owó ara ẹ ó gbogbo gẹ̀rẹ́gẹ́ ẹ́.
Èmi odindi olórí ìlú tó jẹ́ pé àmọ́ tọ́lọ́run fi ṣe, tó jẹ́ pé ó ṣẹlẹ̀ báyìí ni èmi tún máa dé. Kí ni mo á fẹ́ máa kí ni kí ni?
Ó tiẹ̀ máa dé lágbára Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Mi ò ní kí tèèyàn má dáa, ìyàwó mi ò ní kó má dáa fún mi.
Káàdì ọba Adékànbí pẹ̀lẹ́ ọkọ mi.
Ẹ ṣeun. Bó ṣe wu Ọlọ́run ló ń ṣe, bó ṣe wu ọba tó jọba lọ, òun ló máa ń ṣọlá. Ìtorí ẹ̀ ló fi jẹ́ wípé kò sẹ́jọ́ tá a lè bá rò, aṣojú ayé lásán làbàjẹ́. Ọ̀rọ̀ ẹ̀ dùn mí ju bó ṣe rò lọ. Mo mọ̀ pé bó pẹ́ bóyá Ọlọ́run á fi ayọ̀ sínú ayé mi náà, á dẹ̀ pa mí lẹ́rìn délẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé omi ló dànù, àgbè ò fọ́. Ọlọ́run tó ṣe ti tẹ́lẹ̀ á ṣe mí. So baby, stop thinking about this. Okay?
Kábíyèsí, kí làwọn ẹgbẹ́ mi fi ṣoore tí mi ò ṣe? Ó pẹ́ kí n tó lóyún. Mo tún padà wá lóyún ọ̀hún tán. Oyún náà tún bàjẹ́ mọ́ mi lára. Kábíyèsí, this is painful. It is unfair.
Sweetheart, nínú ìwọ àti èmi, ta ló gbọ́n ju kábíyèsí tó ju kábíyèsí lọ? Hmm? It's okay. Ọlọ́run á ṣe ètò dà fún wa. Okay? I love you now. I love you forever.
I love you, Kábíyèsí.
I need to attend to some visitors out there.
Okay.
I'll see you very soon. Ìyá ọba,
Kábíyèsí.
wọ́n ní kò hun ni kò hun ni, ó ti ń dòye ká ní. Ọ̀rọ̀ Adéoyè, mi ò mọ bí mo ṣe lè explain ẹ̀ mọ́. Ó ti ń affect me seriously. Tí mi ò bá ju bí mo ṣe wà yìí lọ, èmi máa lọ lórí ìlú yìí.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Èmi ní kábíyèsí ìlú yìí. Kí ni ìtumọ̀ gbogbo nǹkan tí Adéoyè ń ṣe? Kí ló fẹ́ gé nínú gbogbo nǹkan tí wọ́n ń ṣe yìí? Tó bá dẹ̀ jẹ́ kó wúlò tọ́ ni kí kúkú dìde kó wá jókòó síbẹ̀, kó sọ fáwọn ìlú. Mo mọ tí mo lè ṣe o. Ìyọba, mo mọ tí mo lè ṣe fún Adéoyè o.
Kábíyèsí, sùúrù lọ̀rọ̀ tó wà lè gbà.
Mi ò bínú.
Torí Ọlọ́run.
Mi ò bínú.
Kábíyèsí, má bínú bàbá mi.
Mi ò bínú, mi ò bínú.
Má bínú. Òun náà dẹ̀ tọwọ́ ọmọ ìbáṣọ.
Ah, okay.
Mo máa bá sọ̀rọ̀ gbogbo wọn.
Ah, mi dé, èmi ni. Màámi, ṣẹwà. Báwo ni? Wílò, Wílò, mo ti wo ẹ ń bẹ̀ yẹn láàárọ̀ yìí. Mo rò pé living room ọ̀hún yẹn ló máa wà. Èmi mọ̀ pé bí ló jókòó sí ìwà àti màmí lẹ́jọ́ ń sọ̀rọ̀. Anyway, ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Ti freshen up, mo fẹ́ jáde. Sórí gírí tó wà ń ta ẹ̀, ìwọ kan fẹ́ mi kọ́kọ́rọ́ ẹ̀, èmi fẹ́ jáde.
Gbára ẹ gbọ́ gbẹ́rẹ́ rẹ síbi kan jàre, kò yẹ kọ́tọ̀kọ̀tọ̀ ń ṣe, kò tán lára ẹ̀ náà ni. Kí ló dé náà? Ah ah, kí ló dé tó ń dà láàmú? Kí ló dé tó ń dorí adé láàmú? Òde jókòó ara ẹ̀ jẹ́. Kí ni wàhálà ẹ̀ gan? Òun sọ̀rọ̀ ẹ ẹ ẹ ṣe kí ni òun náwó bí alákàn gírí tó wà ń ta ìwọ ni gírí. Ọ̀rọ̀ ẹ náà la ìjókòó tá à ń sọ, ẹjọ́ ẹ ló fi ń sùn. Kí ló dé tó ní lára òde fílẹ̀ ẹ́?
Ìwọ jókòó, wọn fẹjọ́ mi sùn. Ṣé ò lè dánú rò ni? Wílò ò lè dánú rò mọ́. Ó dìgbà tó bá tó wá fẹjọ́ mi tó fi sùn ayé.
Ṣé èmi láyé? Èmi láyé?
Pẹ̀lú bó ṣe pẹ́ tó l'Amẹ́ríkà, so ò lè dánú rò. Mo ṣe ń rí tó ń ṣẹlẹ̀ ní o. Bóyá dàgbà tó yìí wá, ṣé bí wọ́n lo mú rùkẹ̀ dání tó mú ọ̀pá dání? Ṣé bí wọ́n láláṣẹ ìlú? Ó ṣe wá jẹ́ màámi ló fàṣẹ sí lẹ́nu kó kàn máa pàṣẹ sí ẹ lórí sáà gbogbo gbà. Òun ló fi ń ṣe lẹ́yìn ọgbà. Tó bá mọ̀ pé òtórí àpèrè yẹn dúró sí òde fíbẹ̀ ẹlẹ́ka wà bọ́ síbẹ̀. Màámi ló sọ digi lẹ́yìn ọgbà. Ìwọ dídí olórí ìlú. Ó dà ẹ fàṣẹ tèmi lẹ́yìn, má fẹjọ́ tèmi sáyé mọ́ o. Lẹ́yìn kó fẹ́ mi ní gírí kémi jáde lọ, kò dẹ̀ tó máa fún mi lákọ́dẹ̀ méjì tó máa tẹ̀lé mi o. Gbogbo tá à ń sọ yẹn jáde tí ni o. Ah, kí ni màmí wí?
Mọ́tò tiẹ̀ ń kọ́ o.
Wá, ìyẹn ò fit ibi tí mò ń lọ ni.
Lexus ò fit ibi tó ń lọ.
Ní Lexus ilẹ̀ sórí gírí yẹn, wàá tún pàṣẹ, wàá tún fún mi láwọn akọ́dà ẹ̀ méjì, wàá tún tẹ̀lé mi.
Hello, ṣo fẹ́ gbọ́? Tí Lexus tí ẹ̀ ń gùn, tí ẹ ò bá lè gbé lọ síbi tẹ́ ń lọ, kò sí mọ́tò kankan tẹ́ ẹ lè gbé kúrò nínú ọgbà yìí. Ṣé gbọ́ mi? Kò sí mọ́tò kankan tẹ́ ẹ lè gbé jáde. Final nìyẹn.
Wà máa bójú ẹ jẹ́ o. Kí ló ń ṣe ẹ náà? Wojú mi wílò, èmi màá ló ń bá wí. Máa bójú ẹ jẹ́ o. Gbogbo etí màmí ń ṣe tán tẹ́wọ́ pẹ́ yẹn kò kàn mí o. Èmi ò rán gbogbo ohun tá ì ṣe yẹn o.
Gbẹ́nu ẹ sàṣàhùn kan, gbẹ́nu ẹ sẹ́gbẹ́ kan jáde, kó kọ́tọ̀kọ́tọ̀ síbì kan. Kí ló dé? Ọjọ́ ìdúró lọ gbé yìí tó ní yẹn lọ gbé yẹn lọ jáde.
Màmí, àṣẹ tí yẹn àpò ni òun lè pàṣẹ fún ẹ, lè pàṣẹ fẹ́mi. Ìyá ọba jẹ́ gbọ́.
Bí ẹnu ẹ sọ̀hún, àṣẹ wo lórí tí mò ń pa? Àṣẹ wo lórí? Ṣé bó ṣe ń sọ ń sì wá máa lọ sọ́ǹtà wá ní ìjọba ló ń pàṣẹ fọba ẹ́?
Màmí, ẹ ti mọ̀, ara ilé ló máa ń mọ lámùdí wèrè lára tá a pè é. Tí wọn bá sọ fún yín ta pé ilẹ̀ ń pàṣẹ fọmọ yín tó jẹ́ kábíyèsí, èmi á sọ fún yín kòròkòrò, kò sí kẹ́lẹ́ bá fẹ́ mi ṣe o. Wò ó gbọ́ ètí sọ, tí ẹ bá fẹ́ kí n fọ́jú gbogbo ẹ̀ papọ̀, abọ́rẹ̀ àbí kí lórúkọ ẹ̀ babaláwo tó lóun dífá Ọ̀rúnmìlà yẹn, tí n bá gbá etí ẹ̀já jáde lójú kejì, ó máa tún fàyẹn dáńsìn orí àpèrè ìṣòro pé kò wù mí ni. Máa lé ẹ kúrò mẹ́ba bẹ̀rẹ̀ sí ní ṣe gírí, èmi á pàṣẹ o, torí ò táṣẹ pa. Kí ló ń ṣe àdẹ̀wí òde ń dá ogbó ẹ̀rú ń dá ogbó ẹ̀rú ń dá ogbó àwa wí ojókòó lójú kan náà, òun ranjú kalẹ̀ lẹ́ńbẹ̀. Mo fún ẹ ní 5 minutes, gbogbo táyà mọ́tò tó wà nílé máa jò pátápátá. Àwa bẹ̀rẹ̀ sí ní ní ẹ la máa sọ́ra mi di ẹni ẹ̀dọ̀.
Àgbà tó fọwọ́ tó ń wò bí ẹni òye òye, kì í kúkú ṣe pé kò gbọ́n o, òye làgbà ń wò.
Wàá rí jẹ́ kó pẹ́ kó tó dá mi lóko ní kó fún mi ní kọ́kọ́rọ́. Àwí òun ranjú lójú kan náà.
Bẹ́ẹ̀ béèrè lọ́wọ́ wọn o, ohun tí wọ́n rí tójú wọn fi jìn.
Èmi ń ranjú lójú kan náà.
Wọ́n á rí wí o, wọ́n á rí sọ o,
Tó fẹ́ sọ mọ́ ni.
Èmi ń ranjú lójú kan náà.
wọ́n á rí rò ó.
Ìwọ kọ́ ló ń bá wí sẹ́.
Àmọ́ bí páńṣá ò
Ta ló ń bá wí?
Kábíyèsí kò tó bẹ́ẹ̀ láti bá yín wí.
fúnra o, yé páńṣá jáná.
Ẹ̀yin láláṣẹ, òun náà ò jẹ́ fọwọ́ padà yín lójú.
Àní bónílé ò bá fúnra o,
Ìyá ọba,
Gbogbo èyí tó ń ṣe.
lè ní yóò kó lọ.
ìyá ọba, ó ti yé mi.
Ikú tó ń pojú bá ẹni, òwe ló ń pa fún ni o. Ikú tó ń fojú bá ẹni o, òwe ló ń pa fún ni o. Ẹ jẹ́ ká fúnra o.
Ọba lọ́la, mo bá yín gbóúnjẹ yín wá.
Olórí,
Ọba lọ́la.
kí ló dé? Ìwọ ló tún gbóúnjẹ wá bá mi.
Bẹ́ẹ̀ni.
Ṣé kò sí ọmọ ọ̀dọ̀ kankan ní ààfin mọ́ tó lè gbóúnjẹ wá?
Ah ah, ọba lọ́la, mo fi pọ́n yín lé náà ni.
Olórí, àpọ́nlé yìí ti mú fura dání.
Ah ah, ọba lọ́la, irú òfurá wo? Ṣé bí olórí yín ni mo jẹ́? Bàbá ọkọ mi dẹ̀ lè jẹ́, ó kàn wù mí kí n gbóúnjẹ wá fún yín lẹ́nu ni.
Ẹ jẹ́ ká fúnra o, ká fúnra, ìfúnra lóògùn àgbà yé o yé o yé o.
Ẹ wo, ọba lọ́la, ẹ jẹun yín, kẹ́dẹ̀ mú mi sí i, kò sí nǹkan kan.
Olórí,
Ọmọdé àtàgbà ẹ jẹ́ fúnra, kó lè má bàa kó wa lẹ́rù lọ o.
ẹ gbé.
Ìfúnra.
Ẹ gbé padà síbi tẹ́ ẹ ti gbé.
Àgbà tó fọwọ́ lẹ́rán o, tó ń wò bí ẹni òye òye, kì í kúkú ṣe pé kò gbọ́n o, òye làgbà ń wò.
Olórí, ẹ kò jẹ, ẹ máa gbé lọ.
Bẹ́ẹ̀ béèrè lọ́wọ́ wọn o, ohun tí wọ́n rí tójú wọn fi jìn.
Tẹ́ ẹ bá jẹ lẹ́nu, bóyá lọ́jọ́ mi.
Wọ́n á rí wí o, wọ́n á rí sọ o, wọ́n á rí rò ó.
Ọba lọ́la.
Àmọ́ bí páńṣá ò fúnra o, yé páńṣá jáná.
Orúkọ bá mi ṣe ni.
Àní bónílé ò bá fúnra o, lè ní yóò kó lọ.
Àbí ẹ rí pé lọ́síwájú ń dé bá lù wá dáadáa?
Dáadáa, kábíyèsí.
And that is it. Can you say why I always appreciate you? Nítorí pé ẹ ò rí mi ní ọmọdé, ẹ máa ń bá mi ṣiṣẹ́ papọ̀, ó dẹ̀ máa ń jẹ́ kí orí mi wú gan. And unity yẹn tó wà láàárín wa, òun ló jẹ́ kí progress máa wà nínú ìlú wa.
Àdúpẹ́, kábíyèsí.
Tó dẹ̀ jẹ́ kó rí mi wú púpọ̀.
Kábíyèsí, ẹ túbọ̀ máa sọ̀rọ̀, Ẹ pẹ́ fún wa.
Àṣẹ.
Ṣe rí láti lè gbé ọ̀rọ̀ yín ní ẹsẹ̀, gbogbo ìlú tó ga lénìí, òjé wọn rèé. Òjé wọn ni pé ìfọwọ́sowọ́pọ̀ ńlá ti wà láti ọ̀dọ̀ olórí ìlú àtàwọn aráàlú àti àwọn ọ̀dọ́.
Yes, including our chiefs.
Àtàwọn olóyè náà wọn láti ronú kan pẹ̀lú ọba.
Bẹ́ẹ̀ni.
Ìyálòde, ẹ má ṣe fẹ́ tọ́ílẹ̀tì ni kọ́síbẹ̀ ṣe ń jó fújì règè yẹn ló ń yà mí lẹ́nu.
Ọ̀tún kò ń ṣe bẹ́ẹ̀.
Ó ṣàkúṣàkú lẹ̀ ń jó.
Ọ àbí ẹ fi ara pa kó má lọ jẹ́ pé ẹ ní pains.
Lè yé eyín, mo fẹ́ lọ ṣe nǹkan kan ni.
Olóyè ọ̀tún, àwàdà yẹn pọ̀.
Ẹ kábíyèsí o.
Bàbá onímọ́tò, Ọlá Motors, Ọlá Motors, olóyè ọ̀tún, ẹ ṣàfẹ́ dáwàdà ṣáá.
Ẹ kí lẹ rí? Ẹ bá ṣe ń ṣe yẹn ni.
Ẹ wo, nígbà tá a ti yọjú ìta fẹ́ yọjú, tí aago ọwọ́ tèmi bá tálì mọ́ ti tọ̀dọ̀ ti yín, ẹ rí pé time ti lọ. So I think this is the right time láti lọ sí local government. Ẹ lọ bá mi bá chairman. Ẹ dẹ̀ wá fún mi ní feedback nǹkan tó bá ṣẹlẹ̀.
Kábíyèsí, 2:30 ti lu o.
Ẹ jẹ́ ká tètè lọ tiwa.
Ẹ kábíyèsí o.
Kábíyèsí o.
Ẹ ṣé gan o, thank you so much.
Kábíyèsí.
Ẹ wá o, ẹ mọ́tò ẹ̀yọ kan la máa gbé.
Kò sí kí la ṣe fẹ́ mú. Èmi ò lépo sí kábíyèsí tọ̀dọ̀ yín.
Èmọ̀ rẹ̀, èmọ̀ rẹ̀ o. Èmọ̀ rẹ̀, èmọ̀ rẹ̀ o. Ẹ má ta ṣẹ̀ṣẹ̀ nù, ẹ má fi ṣẹ̀ṣẹ̀ sí é.
Ìyálòde, mo rí kódà pé ẹ fọwọ́ sí ọ̀rọ̀ tí wọ́n sọ láàfin ni mo rí bí ojú yín ṣe rí lójú náà.
Olórí, kábíyèsí o. Ah, wọ́n mọ̀ kó bá mi. Etí wo ni kó bá a gbọ́ wípé ìyálóde lòdì sọ̀rọ̀ tí kábíyèsí sọ? Tó bá láṣẹ ohun tí kábíyèsí bá ti wí báyìí, òun lábẹ́ gé. Ẹ mi ò tó bẹ́ẹ̀ o, kábíyèsí ti sọ̀rọ̀ àti tẹ̀lé.
Ọ̀rọ̀ yín yé mi. Ta ló mọ̀ pé ìyá ọba ló ń control ní palace? Ah ah, gbogbo wa la mọ̀ pé nǹkan tí ìyá ọba bá ti sọ fún kábíyèsí ní kábíyèsí ń fún síta.
Abájọ àṣeyọ ọba ló wà nù wò tó ń jẹ́ jíìnì. Ó ti wá yé mi báyìí. Kábíyèsí o, tọba láṣẹ.
Ẹ wò ó, ìyálòde, gbogbo wa la mọ̀ pé ìyá ọba gangan lọ́ba. Gbogbo nǹkan tó yẹ kémi àti kábíyèsí jọ máa sọ gẹ́gẹ́ bí lọ́kọláya, ìyá ọba àti kábíyèsí ló jọ ń sọ.
Olórí, a gbọ́dọ̀ wọnú. Ṣé o tiẹ̀ rí ìtàn ṣe fẹ́mi gbẹ̀yìn? Ó mọ̀ dùn mí o. Ó dùn mí wọnú egungun ara mi, ó dùn mí wọ akínyẹmí ara mi ni. Lémi odindi ìyálóde ìlú tí mo ti lọ bá wọn ní alákà wípé kábíyèsí sọ wípé àwọn ni wọ́n fún àwọn tó fẹ́ wá dá lé iṣẹ́ lẹ́ ń lù wá nílẹ̀ tán ti gbà tó níbi tèmi àti wọn gan tún jọ fi nǹkan míì sí bí ìṣàkọọ́lẹ̀, wọ́n sì yí gbogbo ẹ̀ padà lọ́jọ́ kan náà. Ah! Ó lágbára o, ó dùn mí, ó dùn mí gan-an, àmọ́ Ọlọ́run àgbàkóso.
Ìyálòde, ẹ ṣáà ni máa wò mìíràn báyìí.
Olórí, ilé wọ́ọ̀rùn torí pé Yorùbá máa ń pòwe kan o, wọ́n á ní ẹni tí ò bá ní jẹ́ ká yó iṣu tiẹ̀ lákọ́kọ́ máa fi tẹ́lẹ̀ ìṣà. Ìtumọ̀ ẹ̀ ní pé ẹni tí ò bá ní jẹ́ ajẹun yó, tá a bá ti ń gbómi oúnjẹ lé náà báyìí, àábù tiẹ̀ mọ́. Tó bá jẹ́ iṣu ni, àágé tiẹ̀ mọ́ pé tó eléyìí lè débi o. Àmọ́ Ọlọ́run kọ́ wa mọ̀ ṣe.
Ẹ ṣáà máa wò mìíràn báyìí.
Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe.
Afẹ́fẹ́ ò ní fẹ́ kó má kan gboko. Àjọkẹ́ ìyá ọba, mo pè ẹ́ lénìí o. Gbogbo àṣẹ pátápátá tó o bá fi ń darí ọkọ mi, tí ò fi rí tèmi rò, tó ò rí taráàlú rò, tí ò rí ti gbogbo àwọn tó wà ní sàkání ẹ̀ rò, mo fẹ́ kó bàjẹ́ láti wákàtí yìí lọ. Wọ́n ní ọjọ́ tí ojú ọ̀run bá fojú kojú, ọjọ́ yẹn báyìí òun ni ẹwà ojú ń bàjẹ́. Àṣẹ kó balẹ̀.
Bàbá kò sọ fẹ́mi náà, ṣé àgbàlagbà mi àmọ́ ṣòro bí èwe ni.
Bàbá, èmi náà mọ̀ pé mo lóyún.
Iṣẹ́ tó lò yìí aláboyún ò gbọ́dọ̀ fọwọ́ kàn án. Iṣẹ́ tó lágbára pọ̀ ni, àṣàtì tó lágbára pọ̀ ni. Tí ń bẹ lẹ́yìn ọ̀fà ó jòjé lọ.
Bàbá, ìjọ nítorí Ọlọ́run, kí ni wọ́n fẹ́ ṣe báyìí? Nígbà tẹ́ ẹ ní nǹkan tó wà lẹ́yìn ẹ̀fà ó jèjì lọ.
Ẹ má dẹ́rù bà.
Má dẹ́rù bà mí.
Gbọ́, mọ́ sì mí gbọ́, mọ́ sì mí gbọ́. Wọn ò pé bóyá o ò lè bí màmá o. Àmọ́ sórí ọkọ rẹ wọn, èyí tó fún ọ lóyún tó bàjẹ́ yìí, ohun tí ń jẹ́ tọmọ ẹ yọ kúrò ńbẹ̀ o, tí gbèlè á fi fún.
Bàbá, olórí ọba ìlú wa ni.
Mọ́mọ́.
Ìṣọba ò ní lárẹ̀mọ ni, kò sí ní tó wà tí ò látúnṣe.
Iṣẹ́ rí tọba, ẹ jẹ́ ká pẹ̀yìn òtì náà tí ẹ̀ ní mò ń sọ tòun àtọba, ohun tí ń jẹ́ ọmọ yọ kúrò, èmi mọ sọ bẹ́ẹ̀.
Kí wá lọ́nà àbáyọ báyìí, bàbá?
Ẹ òní mọ̀ pé bóyá o ò lè bímọ síbòmí o, àmọ́ ọkọ rẹ tó fún ọ lóyún èyí tó bàjẹ́ yìí, lẹ́yìn tó ti fọwọ́ kan iṣẹ́ tí yóò yẹ kó fọwọ́ kàn yìí, ohun tí ń jẹ́ tọmọ ẹjọ́ yọ kúrò lórí ilẹ̀ yìí.
Àmọ́ ẹlòmíì lè ṣe tá a fi bímọ.
Ìjọ́ wo ló fẹ́ stop gbogbo eléyìí tó ń ṣe? Mo ti sọ fún ẹ bó ṣe lè yẹ. Ó lè sọ pé ò ní ronú mọ́. Ìwọ tún lè léyìí tó ń ṣe. Wọ́n dẹ̀ ní kákárí gbenú. Kò tán nǹkan tó ń ṣèyàn. Ìgbà tó wá ń ro báyìí sìn, ìgbà wo la fẹ́ bímọ mi? Ìgbà wo la fẹ́ bí mi? Ohun tó máa bàjẹ́ ti bàjẹ́. Á dẹ̀ tún pẹ̀lú mi ni. Kí a tètè ṣe nǹkan tá a máa ṣe.
A ṣe mí lóòótọ́, àmọ́ dayé àtúnwá láàrin èmi àti ẹ̀.
Rárá, time tí mo ráyè rè kí ajára mọ́ṣẹ́
Adékànbí, mo ti dayé rù, eérú ti tọ̀ mí.
Olórí, kábíyèsí, gbogbo ààfin ńkọ́?
Ẹ pẹ̀lẹ́ mà. Àlàáfíà lẹ wà.
Ṣé nǹkan tó ń sọ fún mi tí kò bá yé mi dáadáa, ṣé ìwọ ti palẹ̀ mọ́ ọkàn ẹ báyìí pé o fẹ́ kó kúrò láàfin, o fẹ́ fi kábíyèsí lẹ̀?
Ìyálóde, ṣe rí nítorí pé kábíyèsí kàwé ni wọn ò ṣe tí ì fẹ́ yàwó lé mi. Láì pé wọn ò kàwé, wọn ti fọ́pọ̀lọpọ̀ obìnrin. Ó yé yín. Àmọ́ aṣọ tí ìpè mi bá bọ́ sílẹ̀, kò sí bàbá ńlá ẹni tó lè wọ̀. Níbo ni mo fẹ́ lọ? Ta ni mo fẹ́ fẹ́? Reason wo ni mo fẹ́ fún kábíyèsí pé mi ò ṣe lóyún láàfin látijọ́ yìí? Ìyálóde.
Olórí, wọn ẹ̀ṣẹ̀ gbà báyìí wípé ọmọ tá a bí nílé ọgbọ́n, tá a bí nílé ìmọ̀ràn, tá a fi òye tọ́, tó sì tẹ̀lé gbogbo ẹ̀ nìyẹn. Ọmọ tá a bí tá a kọ́ tó gbẹ̀kọ́ nìyẹn. Èmi rò pé wàá sọ pé ìyálóde, ẹ jẹ́ kí n máa kó lọ, ẹ má jẹ́ ká ṣeré tú. Aṣáájú ogun gbọ́dọ̀ kẹ́yìn ogun, kò síbi tó fẹ́ lọ. Wá fọkàn ẹ balẹ̀. Wọ́n ní tí ọ̀rọ̀ bá kan òkè tó kanlẹ̀, ó níbi tá a tún máa fi sí, ó níbi tá a fi lọ. Fọkàn ẹ balẹ̀, o ò níbi kankan lọ láàfin yẹn, wọn ò sì ní fẹ́yàwó kankan lé ẹ. Èmi ni mo sọ bẹ́ẹ̀ o. Ẹran ni mò ń fi ọwọ́ sọ, kò ń ṣe egungun. Ṣe báyìí. Gbà kínní.
Kí lè lé ìyálóde?
Ọmọdé ẹ ò mọ oògùn, ó ń pè lẹ́fọ̀ọ́. Aṣọ ò tiẹ̀ mọ nǹkan kan, ó kàn ń gbénú ààfin láti yẹjọ́ yìí, ó ò tiẹ̀ dá nǹkan kan mọ̀. Èmi rò pé ó já ni. Olórí, n tó mú dání yẹn, àfọ̀ṣẹ ni wọ́n ń pè é. Má yẹ̀wùn lórúkọ ẹ̀ tún jẹ́. Kí ni mo sọ fún ẹ? Àfọ̀ṣẹ má yẹ̀wùn, torí wípé tó o bá ti lè lò báyìí, gbogbo ohun tó o bá ti bá ọmọ ọba Adéoyè sọ ló máa gbọ́ sí ẹ lẹ́nu, kò ní kọ sí ẹ lẹ́nu o. Torí wípé abẹ́rẹ́ kan kò ní kọ òun aṣọ, bẹ́ẹ̀ ni kọ̀ǹkọ̀ kan kò gbọ́dọ̀ kọ́ òun odò. Ó gbọ́ mi ṣá? Tó bá ṣe báyìí, òbí Báyìí kó kàn yín léyìn o lórí àwọn ẹ̀ báyìí ẹ bàbá ẹ̀ gbogbo nǹkan tó bá sọ f'Ádéoyè ló máa ṣe fún un.
Ẹni títí ẹ ti bàjẹ́, ó ń wá ní kúra ní.
Má jẹ́ kó kan eyín ẹ o, tó bá kan eyín ẹ o, eyín máa ń wọ́ ni o.
Ẹni títí ẹ ti bàjẹ́ o, ó ń wá ní kúra ní.
Òun wà lẹ́ lómi tí èmi ti dàgbẹ́ náà kí eyín ẹ wọ́ o àwọn báyìí nǹkan tẹ́ máa
Ó máa yẹ ká ṣọ́ra o, ká ṣọ́ra o, ká máa ṣọ́ra.
ẹ ló lórí.
Ó máa yẹ ká
Ẹ̀hẹ́n, èmi náà mò ń sọ̀rọ̀, ìyálòde ló ń sọ̀rọ̀, mò ń gbọ́ ẹ, mò ń gbọ́ ẹ, mò ń wa mọ́tò. Ẹ̀hẹ́n, òkè tí fẹ́ lọ lò ó, kò sí wàhálà, lọ ṣe nǹkan tí mo ní kò ṣe. Èmi náà ti fẹ́ dé palace. Ẹ ẹ ẹ anímẹ́sì pẹ̀lú kábíyèsí. Tá a bá ti ń dé palace báyìí, tá à ń ṣèpàdé pẹ̀lú kábíyèsí, ìwọ náà tẹ̀lé ọmọọba Adéoyè wàá lọ má bá ṣèpàdé tiẹ̀ lọ́nà yàrá ẹ̀. Àní ò sí wàhálà, má bẹ̀rù, kí ló ṣe tó ń panic? Ah, kò séwu. Nǹkan kan tí mo fẹ́ràn ẹ létí ni wípé má gbàgbé pé kò gbọdọ̀ kàn ẹ́ léyìn o. Tó bá kàn ẹ́ léyìn, ó máa wéyìn ẹ̀ sọnù ni o. Ṣé o ti gbọ́ ohun tí mo sọ? Ok, all the best. Màá rí ẹ láìpẹ́. All right o, love you.
Ààrẹ àwẹ̀ ṣọ́ra gbàmọ̀ràn, ṣọ́ra o, ṣọ́ra.
Yéé yéé.
Hello. Ẹ fi yé èyí lẹ o. Ẹ fi ha ha lẹ̀. Ẹ kàn bá mi béèrè lọ́wọ́ ìyálóde tó jókòó yìí pé ṣé gbogbo nǹkan tí olórí sọ ṣé bẹ́ẹ̀ lórí.
Gbọ́ ìyálóde. Ọ̀rọ̀ tí kábíyèsí sọ ṣé lóòótọ́ ni nǹkan tí olórí sọ? Excuse me. Ìyálóde, mo rò pé wọ́n ni mò ń bá wí.
Ṣáàdì tí ni ẹni ìyálóde, ṣé ògbọ́n tí kábíyèsí sọ ni wọ́n ní ṣé òótọ́ ni nǹkan tí olórí sọ?
Ọlás.
Mo mọ̀ jàre ọ̀tún. Look at this woman.
Ọlás.
Kò gbọ́ ní ṣé wọ́n ṣe dorí kọlọ̀ bí àgbọ̀n.
Ọlás.
Ṣé bá bọ̀ wọ́n máa yìí jókòó lítì ni.
Olóyè òsì.
Yes.
Oh, take it easy, take it easy. Silence means consent. Ó ti dákẹ́, ó mọ̀ pé ó ti bọ́mọ̀ lọ́wọ́ ni.
Olóyè ọ̀tún, ó ti bọ́mọ lọ́wọ́.
Kábíyèsí. Yes.
Ó ti bọ́mọ wọn lọ́wọ́.
Of course.
Definitely tó bá bọ́mọ ìyálóde lọ́wọ́, ajẹ́ kó ti bọ́ fáyé yín nìyẹn. Nítorí ẹ̀yin lẹ pé olè wájà, lẹ tún pé olóko tèmi fúnra tèmi pé kèmi wá mu. Àbí ibi tẹ́ ti bọ́ mi sọ́kọ́ nìyí.
Kábíyèsí, kẹ́ẹ̀pẹ́ o, mo lọ́rọ̀ pàtàkì kan tí mo fẹ́.
Ẹ jókòó mà, ẹ jókòó mà, ẹ jókòó. Ṣé kò sí wàhálà sí?
Wàhálà wà. Iná ń jó lórí òrùlé o, iná ń jó lórí òrùlé o. Ṣé ẹ rí tí mo fẹ́ sọ yìí? Ẹ má fi ṣèbínú o, ẹ má fi bínú rárá, àmọ́ ó di dandan kí n sọ ọ́. Ṣé ẹ mọ̀ pé wọ́n sọ pé ojú ni àgbà máa ń yá, àgbà ò gbọ́dọ̀ yánu. Àwọn ọ̀rọ̀ kan ló ń ṣẹlẹ̀ tí mo wá farabalẹ̀, tí mo ṣèwádìí dáadáa. Nígbà tí mo tó rí òdodo ẹ̀gbá mú, mo ló yẹ kí n fi tó yín létí o, kábíyèsí.
Ìyálóde, Ìyálóde, I think you should go straight to the point. Kí ni tó ń ṣẹlẹ̀ gangan, jẹ́ kí n mọ̀.
Kábíyèsí, àwọn tó ń ṣiṣẹ́ nú ààfin ni wọ́n fi tó mi létí wípé kùrùkẹrẹ àti wọléwọ̀de olórí Àríkẹ́ àtọba lọ́la ẹ̀gbọ́n yín bó pọ̀ láàfin. Bẹ́ẹ̀ ni o, kódà bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí.
Ìyálóde, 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 thank you so much. Ẹ tètè mọ bẹ́ẹ̀ ṣe máa bá mi lé olóyè ọ̀tún àti olóyè òsì, ẹ bá mi lé wọn mú. Torí meeting tó ń lọ yẹn máa nídìí yín mọ̀ níbẹ̀ yẹn. Obìnrin ni yín o, ó tí wọn ò bá lè gbà, ẹ̀yin lè gbà o.
Kábíyèsí, kábíyèsí, iná ń jó lórí òrùlé. Òun sòótọ́ ọ̀rọ̀ fún yín. Bá a ṣe wà bí ìta ẹ̀rí para mi ò balẹ̀. Ìròyìn tó ń tẹ̀ mí létí, tó ń tẹ̀ mí lọ́wọ́, tó ń jẹ́ òye mi ni wípé àwọn méjèèjì tún ti jọ wà nù ibì kan báyìí, tó ti jọ ń lájọṣepọ̀. Kábíyèsí, ọ̀rọ̀ mélòó ni sọ tí ń fi rọ́ sí?
Ìyálóde, Ìyálóde,
Ohun tí mò ń sọ ẹ̀ báyìí nírọ̀ ẹ̀ wò, ọ̀sẹ̀ tó bá wù yín ni ẹ̀ fi mí gún. Kábíyèsí, òótọ́ ni, òótọ́ mo sọ.
Ìyálóde, ẹ̀mí nìkan tẹ̀ sọ yìí.
Kábíyèsí, ṣé mo lè purọ́ ni?
Ẹ̀gbọ́n mi ń bá olórí gbé lájọṣepọ̀.
Kábíyèsí, àjọṣepọ̀ tó lágbára lọ́wọ́lọ́wọ́ báyìí. Bẹ́ẹ̀ ni kábíyèsí, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, àfi kẹ́ ẹ fọwọ́ wọ́nú, kẹ́ ẹ fi yèdè nú o, kábíyèsí.
Ibo ló wà báyìí?
Àwọn wà nù yẹ̀wò. Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o.
Ìṣẹ̀ṣe nù. Ẹ má fi ìṣẹ̀ṣe sí é.
Ṣé ọba rí ẹ tí ìgbà sá sóbi ọlọ́dún 15 àdá? So ẹ lọ́sọ̀dọ̀ kábíyèsí tẹ́ fẹ́ jẹ́ kó ojú kábíyèsí tiwa kó rírì kúrì ẹni sá fún bí ọba rí kó sá.
Excuse me, Olas, jẹ́ kí n sọ fún ẹ, serious matter la ń treat. Kò ń ṣe àsìkò tó gbọ́dọ̀ máa fi phone play game tàbí kó lọ sórí WhatsApp lélẹ̀. Why?
Excuse me, ta ló ń play game?
Ṣé mi ló ń play lórí fóònù ẹ yìí?
Mo ń play game èmi. Èmi tí mo ń call, I'm making calls.
Call síta ni?
Commissioner.
Commissioner for education àbí?
No, of police.
For what?
Láti arrest ẹ, ń lọ jail. Adé jail. Excuse me, wọ́n bí. Wọ́n láti lọ ẹ̀wọ̀n tí gbogbo yín bá gbà, ẹ̀mí ò ní gbà. Màá gba okùn tí ìbàjẹ́ bá òjò, màá nà ẹ̀ dàrọ̀, màá nà ẹ̀ ṣẹlẹ̀ṣẹ̀. Kábíyèsí tó ń béèrè ọ̀rọ̀, ó dórí kodò bí àdán bẹ́ẹ̀. Ó fún wọn lẹ́sìn, wàá ṣẹ̀wọ̀n.
Kábíyèsí.
Kúnlẹ̀ òní ràn.
Kábíyèsí àti gbogbo ìlú, mo fẹ́ bẹ̀bẹ̀ pé kẹ́ gbà mí láàyè kẹ́mi náà sọ̀rọ̀, mo lọ́rọ̀ tí mo fẹ́ sọ o.
Excuse me, o tún fẹ́ sọ̀rọ̀? Ọ̀rọ̀ ló wà lẹ́nu ẹ̀.
Excuse me, Ọlá, ẹ jẹ́ kó sọ̀rọ̀. Ó sì ẹ jẹ́ kó sọ̀rọ̀. Wọ́n ń pa òun agogo lẹ́nu. But let me tell you, gbogbo tó bá sọ ni wọ́n máa lo against ẹ ní court of law. Olas, record ẹ.
Torí wípé gbogbo yín pátápátá, èmi nìkan lẹ ń rò pé mo jẹ́ èèyàn burúkú àbí pé èmi nìkan mo jẹ̀bi ọ̀rọ̀ yìí. Kò ń ṣẹ̀bi mi o, èmi nìkan kọ́ o, ẹnìkan náà wà láàrin wa yìí tí ò yẹ kó wà láwùjọ àwọn èèyàn rárá. Súnbọ̀ ni.
O tún ti ń jẹ́ Súnbọ̀ àbí? O tún ti ń jẹ́ Súnbọ̀.
Ta ni Súnbọ̀?
Àjọkẹ́. Àjọkẹ́ yìí ni.
Táwa.
Bẹ́ẹ̀ ni.
Mo rò pé wọ́n wèrè. Ó ti mú gbọ́ orí ẹ̀ ti yí.
Orí tí ẹ̀ gan ti dàrú. Ìwọ ti gbàgbé ni.
Ìyá wa rẹ̀ rẹ̀.
Dáadáa ni, dáadáa. Àbí mo bá ọba lọ́la nílé?
Wọ́n wà lágbàlá.
Wọ́n wà lágbàlá. Mò ń bọ̀. Mò ń bọ̀, ìwọ dúró dè mí síbi.
Ṣé ò ya wèrè? Ṣé lórí burúkú ni aṣọ fún wa fọwọ́ kàn mí lọ́wọ́ bẹ́yìn?
Ó pọ́n mọ́ ẹ jù.
Ó ní mọ́wọ́ náà. Ẹrú dúró sẹ́nu ọ̀nà. Ilẹ̀ yóò tó tì. Orí yín ló jọ burú.
Tánu.
Adé ò tí mi. Ta ni ó tún wá ṣe bí òṣè ní bí ọkàn ẹ?
Àwẹ̀rọ.
Ẹ Dáadáa ni.
Bò ní.
Ó ga, kí ló ṣe é?
Kò sí ní tó ṣe mí.
Ojú rẹ̀ kọlẹ̀ lọ́wọ́ bó ṣe rí mi.
Irọ́, kò sí ní tó ṣe mí.
Ṣé inú ẹ̀ ò dùn láti rí mi ni?
Ọlọ́run má bà wá nú jẹ́. Kí ló dé tínú mi ò ní dùn tí mo tiẹ̀ tún rí arẹwà bíi ti ẹ? Àmọ́ ó níbi tí mo fẹ́ lọ ni. Tí wọn náà bá wù dáadáa, orí pé mo ti múra tán. Tí ìbá ń ṣe fìlà mi tí mò ń gẹ̀, ò bá má dé bá mi. Ibi tí mo sì ń lọ ṣe pàtàkì. Èmi nìkan mo sì gbọ́dọ̀ lọ.
Ìyẹn wà ga ọ́. Kò sígbà téèyàn wá ẹ délé téèyàn ò bá ẹ. Mo tún jàjà bá ẹ ńlélé ni ó tún lòún jáde. Àwọn ò sì bá mi ṣeré díẹ̀ kó tiẹ̀ tó lọ.
Má bínú, má bínú. N bá ní o dúró dè mí, àmọ́ ibi tí mò ń lọ, n ò lè sọ pàtó gbà tí màá dé.
O tún lè sọ pàtó gbà tó dé.
Àti máa mọ̀ ṣe bí màá sọ fún ọ.
Ó lè tó yẹn ni bó tiẹ̀ ṣe kí n jókòó ṣẹ́jú mélòó.
A ní máa lọ.
Ó ga o. Kò tiẹ̀ sí ní bó.
Màá rí wọlé eléyìí o.
Táwa ṣe ó sì. Ó ti yá jù.
A ní ó já lọ.
Nígbà nìṣó.
Sákì o. Ẹ̀dínlé mú. Ẹ̀gbọ́n tí mò ń wí ni àná ẹ̀yìn ẹ dúró lé ibi tí mò ń lọ, mo ò fẹ́ jẹ́ kẹ́nikẹ́ni ó tẹ̀lé mi débẹ̀. Ẹ wo ẹ̀sìn ògbèjì níbi tí mò ń lọ.
Àti pé iṣẹ́ ìgbọ̀nsẹ̀ ni a kì í fi rán mẹ́ni.
Àpẹ fi ràn wá, àkànfẹ́ sí yìí lọ ni.
Kí ni ń wí?
Nítorí pé ọmọ ọba ní ìbẹ̀rẹ̀ àwọn ọmọ ọba lára yín ni.
Ṣé tẹ̀yin ò bá tẹ̀yin méjèèjì bá tẹ̀lé mi ni wọ́n tó mọ̀ pé àwọn ọmọ bá ń bẹ lára mi? Ẹ sọ fún mi, ẹ wò ó, àgbá òfìfo ni mo ń dún. Ṣẹlẹ̀ tó bá ti lómínú yóò jókòó lẹ́ni tí ò sí tí ò pariwo, kò ní í pariwo, kò ní í mí. Ẹ kò dìgbà tí irú yín bá tẹ̀lé àwa kan tó mọ̀ pé àwọn ọmọ bá ń bẹ lára wa. Ṣé ẹ rí mi ni? Ẹ wò, ẹ jẹ́ ń dárìn mi rìn, ẹ jẹ́ ń dáyé mi ṣe lásìkò táyé ò gbà mí. Ṣé ẹ gbọ́? Ẹ dúró ńlé, mo dé tán. Olólùfẹ́ mi Ọjọ́kẹ́, sórí ṣíṣíṣí nínú mi máa ń dún tí mo bá ti rí ẹ. Ẹwọ ẹ ló ń dá mi lọ́rùn, ó máa ń ṣe mí bíi pé kí n máa fojoojúmọ́ ayé kí n fi rí ọ ni.
Ọbalọ́lá olólùfẹ́ mi, bó ṣe máa ń ṣe mí náà ní gbogbo ìgbà ni.
Lóòótọ́.
Bẹ́ẹ̀ ni, kò wù mí kí n fijọ́ kọ̀ọ̀kan báyìí kí n fi ọ́ sílẹ̀ rárá. Àmọ́ kí ni wọ́n sọ pé mò ń wá láàfin? Ta ní jájá ní mọ́ṣáláṣí?
Àní o mọ̀ sọ bẹ́ẹ̀ mọ́, ó sọ bẹ́ẹ̀ mọ́. Tó o bá dá ààfin, ta ni ó sọ pé báwo ni tiẹ̀ ṣe jẹ́? Kò sí.
Já fìyẹn lẹ̀bẹ̀, nǹkan tá a bá bò òun ló ní.
Ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ o.
Máa bọ̀ ẹ máa bọ̀ bí.
Ṣé lóòótọ́? Ṣé pé Adéòtí ṣì ń rí ọmọ Sùnbọ̀ yẹn? Ọmọ lásán lásán ìkejì ajá. Adéòtí tèmi ṣì ń wojú rere ẹ̀ lójú méjèèjì. Abájọ náà. Abájọ tó ṣe ní ẹ òun fẹ́ jáde o, kéèyàn kọ̀ọ̀kan má tẹ̀ lóhùn o. Àṣetorí ọmọ alákìísà yẹn lọmọ bá ṣe rìn ṣàkálà.
Ah, torí ẹ ní níṣe ni mo yọ kẹ́lẹ́ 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 báyìí débi tán wà. Kí lọ́ba lọ́la kí ló fojú kanra wọn sí báyìí? Ṣé ló dì mọ́ra wọn gbági? Ara mi ṣe wà ìwà.
Àní mo sọ mọ́, mo sọ mọ́
Dùn. Ṣé ló ń lọ́ mọ́ra wọn bí ọmọ orógbọ́n àtàmàlà?
Dùnkẹ́, mo sọ mọ́, ara mi bù máa sọ. Kí ni wọ́n wá lòun wí mọ́? Òyọ́ kẹ́lẹ́kẹ́lẹ́ ẹni tó yẹ kó gbé bàárù fún, kó bá mi gbé bàárù fún kíkọ́ máa gbọ́ kó tìjà.
Mo fẹ́ ká wọn dáadáa ni.
Mo sọ mọ́, mo sọ mọ́. Sùnbọ̀ máa ṣe ẹ̀sìn ni. Sùnbọ̀ máa ṣẹlẹ́yà ni.
Jẹ́ ó tètè ṣe, jẹ́ ó tètè ṣe.
Ìwọ wà lè pariwo. Òun náà sọ pé òun yọ kẹ́lẹ́ kẹ́lẹ́ kẹ́lẹ́.
Mo fẹ́ mú wọn báyìí ni.
Ah, kí ló lè tó yẹn? Ẹ gba múrí márùn eléyìí lọ́wọ́ mi.
Ẹ wò yàtọ̀ ẹ̀ sáwọn eléyìí.
Ah, eléyìí ló ń wùn èmi tó dẹ̀ wùn ṣẹ̀dá mi. Ẹ ta fún mi.
Kò gbà, tó bá gbà máa ta fún mi.
Ẹ ta fún mi, ó wù mí nì.
Èló lowó ọ̀hún?
Ẹ káàbọ̀ yìí.
Adé ló ni.
Àpò kan ni.
Péré. Àpò kan. Àpò kan lásán. Ha! Àpò kan lásán lè wá sọ̀rọ̀ sọ̀rọ̀ tẹnu. Ẹ o, abájọ tẹ fi fẹ́ fi tipá wọlé ọlá. Ẹ fẹ́ sọ bàdí èkìsà yín dìbàdí àrùn. Èyí tí wá ti ń jẹ egun, ẹ fẹ́ jó mọ́ jẹran ọ̀gbẹ́. Àmọ́ ìbá wí, bàbá ta nìṣẹ́ wù. Adákùnyà lásọ, mélòó lásọ yín kù?
Márùn-ún ni.
Márùn-ún, ẹ bá ń bu wọn mẹ́ta, ìsanwó rẹ̀. A lè máa wọ̀ báyìí kí wọn náà mọ rí fipá wọ̀dà.
Bí ọ̀gá kó mọ padà. Kí ni?
Ní kíni?
Ẹ máa bọ̀. Ẹ wá máa sọ.
Kí ni ọjọ́ wá gbà sọ? Ọ̀rọ̀ ń pọ̀ rẹ̀ mi ò ń sẹ́ni rẹ̀.
Ìwọ kò dáa.
Ìbáṣà ńlá ní kíni?
Ó máa wú bí òjò àárọ̀ tí ò ní ro wá sí rẹ̀. Ọ̀rá.
Ẹ jẹ́ mo gbà sọ yín lọ lérí ibú. Àjọ wá gbà sọ.
Ìyàwó ẹ máa bọ̀ ń tà. Wọ́n fẹ́ ra aṣọ fún wọn. Àbí òun wà ní gbẹ̀ǹsì? Wọ́n ní ẹ wá jẹ sàárà ẹ lọ́jọ́ wọ̀. Sátánà ni ẹ mú wá ní àbẹ́kù.
Ọkọ mi, jókòó. Ọkọ mi, kí n gbogbo ẹn tó ń bá ka yìí, ewo ń gbogbo wàhálà tó ń rè fà káàkiri àdúgbò.
Màámi. Ìjà bíi bò ó?
Ilé mo wà tó kìkì ti kàn bá mi, ìwọ pẹ̀lú Sùnbọ̀, kí ni tó pàwọ́ pẹ̀lú rẹ̀ pọ̀?
Màámi.
Ọkọ mi, mò ń dá ọ lóhùn.
Ẹ̀yin náà lẹ sọ pé ẹni téèyàn bá nípa láti ṣèrànlọ́wọ́ fún òun lẹ́nì kejì ẹ̀.
Tọ́jú ẹ̀. Mo bá sùn bọ̀ lálákìísà ni mo bá ní kájíkí aláṣọ bá mi daṣọ bò kó yé rìn òwò kiri.
Ọkọ mi, àìnígi lọ́gbà ká má mèso ẹ̀. Mo mọ̀ ọ́ mẹgbẹ́ mi, mo bí ọ. Ṣé Sùnbọ̀ wí fún ọ pé òun ò rà sọ̀wọ̀? Ó wá ní orè dá sọ̀rọ̀. Èmi mọ̀ ọ́, mo mọ̀ pé ó fẹ́ mọ̀ ọ́ mọ̀ fọmọ ṣẹ̀sìn ni ó fi ṣe yẹ̀yẹ́ kó lè yẹ̀yẹ́ láàrin gbogbo èrò. Kò dáa báwọn. Mo sì mọ torí tó ṣe ń ṣe o. Níbi torí Adéòtí ni, àbí torí Adéòtí ni ò nílò pò ń dara rẹ láàmú. Ìwọ ti gbàgbé pé ọmọọba kan ìjagun bí ẹrú, ọmọọba kan ìjagun bí ẹrú. Ìwọ ló ládéòtí, Adéòtí ló ní ọ. Èmi pẹ̀lú kábíyèsí á ti jìjọ sọ̀rọ̀, ọ̀rọ̀ ti wá sí ti forí ọ̀rọ̀ tí ibì kan. Ìwọ ló ládéòtí, kò sí tí ó ṣẹlẹ̀. Ó nídìí àti máa lọ jà kiri nítorí Adéòtí. Ìwọ ló ní mo ní kọ́ lọ kọ́ rọrùn, ìfọkàn rẹ balẹ̀, kò sí tí ó yẹ sọ ti yí ọ. Mo fẹ́ kó lọ́mọ pé olórí Ayédáadé lọ́la ni ọ́. Ọ̀rẹ́, fọkàn rẹ balẹ̀, sọgbọ́kọ mi, ò nílò gbogbo ohun tó ń ṣe kì í.
Màámi.
Bẹ́ẹ̀ ni, lọ́rẹ̀ fọkàn rẹ balẹ̀.
Nígbẹ̀yìn gbẹ́yín, wọ́n pàpà fẹ́ra wọn.
Gbogbo ètò wá ṣe yẹn, ohun tí mo sọ yìí, ó ti lé lọ́dún 15, èmi tó ti gbàgbé, mi ò tún rántí mọ́. Ó yẹ tó yá nìyẹn, tó tún gbé ọ̀rọ̀ burúkú ẹnu ẹ̀rọ tó lè fi bàlújẹ́, tó tún dé, tó tún wá sọ sí mi.
Èmi tí mo ní ká má gba ọ̀rọ̀ Mrs. Àdùnní gbọ́, mo mọ nǹkan tí mò ń ṣe. Ẹ rí i pé mi ò sọ̀rọ̀ ńgbà tó wà níbí, torí pé a kì í tó ojú oníka mẹ́sàn-án kà ó ní mo jẹ́ kó lọ kó tó di pé mo fẹ́ sọ̀rọ̀. Ah, ṣé rí gbogbo nǹkan tó wá sọ, irọ́ ló wà ń bẹ̀ o. Ẹnu ẹ̀ dùn tó o. Ah, mo mọ̀ lánàá kó tó di òní. Ẹ wo, ẹ jẹ́ ká rò dáadáa o, ẹ jẹ́ ká rò dáadáa o, ká tó tẹ̀lé o.
Ṣẹ́rí nǹkan tèmi máa fi gbọ́ ọ̀rọ̀ tẹ́ sọ yìí ni pé Madam Àdùnní, kò sí bí a ṣe fẹ́ ṣe èbòló wọn tí ò ní rùngbẹ́. Bẹ́ẹ̀ ni, ẹni tá a ti mọ̀ látànà ni kó tó dè ní, tó a mọ̀ wọ́n dáadáa dáadáa ni. Bẹ́ẹ̀ ni, ọdún wọn ṣàìmọ̀ fọlọ́kọ o.
Ẹ wò ó, èmi ni mo máa rí o, èmi ni mo dẹ̀ pè yín pé kẹ́ wá wò. Tí n bá rí kó dáa, mi ò ní ní ẹ wá wò ó.
Bẹ́ẹ̀ni.
Àdùnní ìtànà lẹ́yìn sọ yẹn, ẹ gbàgbé. Mo ń fi ọwọ́ sọ̀yà fún yín, ẹ̀yin ẹ sọ̀pọ́tì Àdùnní, ẹ rí pé ó máa ṣe dáadáa. Ẹ̀yin gan fúnra ara yín àyà yín lẹ́nu ẹ̀ lánàá lẹ̀ pé "Ah, ṣé Àdùnní ló ń ṣe báyìí?" Ẹ jẹ́ ká sọ̀pọ́tì ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ah, ó ti yàtọ̀ ọ̀.
Òdodo ọ̀rọ̀ yí ọba, ẹ̀mí yín ó gùn.
Àmín.
Ọlọ́run ó túnbọ̀ lọ́rọ̀ ẹ̀mí yín, ìlú yóò sì ní bàjẹ́ báyìí. Àmọ́ bàbá wí tá à ní kú bẹ́ẹ̀ tó sì ní sọ pé ẹnu wa ń rùn, èmi fẹ́ sọ àwọn nǹkan kan. Ìkíní ni wípé Àdùnní tẹ̀ ní ká tẹ̀lé yìí, ká lọ dìbò fún yìí. Ǹjẹ́ ẹ lè rán mi létí kí ni nǹkan tá a lè sọ pé Àdùnní ti ṣe nínú ìlú wa yìí tó ti gbé ṣe? Ṣé ẹ rí Àdùnní, gbogbo wa la mọ̀ lánàá kó tó dòní o. Àdùnní ṣe ẹni téèyàn lè nunu fún o.
Bẹ́ẹ̀ni.
Pé ṣe pé ìyá ọba lẹ́yìn ẹ̀yìn ó ti mọ bí ó ti wá ṣàwọn nǹkan sílùú. Àbí kí ló ti ṣe sáàárín àwa obìnrin táwa jẹ́ aṣojú tá à ń ṣe olórí fún, tá à ń ṣojú wọn yìí? Èmi ò rí ní tó ṣe fún wa rí. Kódà nígbà tí ọmọ yín fẹ́ jọba, tán fẹ́ ta fẹ́ ta fẹ́ ta fẹ́ tán fẹ́ ṣe ìwúyè.
Kò ṣe nǹkan kan.
Akọ̀wé sí i. Kò dáa lóńdọ̀la o. Èsì tó fún wa ni wípé ará oko ni wọ́n, kí ni òun ò ní business pẹ̀lú àwọn ará abẹ́yẹn. Ní ìsìn tó wá dé, torí pé ó fẹ́ ó nídìí ìbò wa, ó fẹ́ lọ látọ̀dọ̀ àwa ará oko tí ò lọ láti Èkó rẹ̀, ó wá gbọ́dọ̀ yín wọlé. Tá a bá ti dádùn ní lóhùn, tó bá délé ìgbìmọ̀ aṣòfin òkè tó ń lọ, ìwà tó ń wì kò ní fi sílẹ̀ o. Ẹ̀ ń gbọ́ mi lọ? Wọ́n dẹ̀ sọ wípé ìwà oníwà lèèyàn máa kọ́, ìwà èèyàn ò ń ṣe é fi pamọ́. Tó bá fi lè di ẹdìbò fádùn tán nìsín, ẹ ní rẹ̀ ń tójú Àdùnní mọ́ ń gbòòrò yìí. Mo mọ tèmi ń sọ, tèmi yé mi o. Àmọ́ tẹ bá ní bẹ́ẹ̀ kọ́, èmi ò sọ tẹnu tèmi. Ẹ kú mọ̀ pé màá wí báyọ̀ bá parẹ́ ní sàn tí ń sọ ní tèmi o. Ìmọ̀ táwọn obìnrin yòókù bóyá táwọn lọ́rùn o. Àmọ́ ní tèmi, tẹ́ ẹ bá rí èèyàn míì Tó jọmọlúàbí, tó níwà, tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìlú wa, wọ́n pọ̀ ń lu ìta lè mú. Kò ṣẹ̀ṣẹ̀ dìgbà tá a bá lọ mú yàn wá láti ìdálẹ̀, ará àdálẹ̀ òní tó bá ti débẹ̀ tán nísìn, ará àdálẹ̀ ẹ̀gbọ́n ni wọ́n mọ̀ ṣe fún wọn ò ní rántí wọn lára oko nìyí ẹ̀ lajú. Bá a ṣẹ̀ṣẹ̀ lajú tó náà rèé, àgbọ̀rùn ajájẹ̀ lọ́rùn àsìlómi tí ń ṣàn lára wa.
Bẹ́ẹ̀
Èmi ìbá dábàá wípé bẹ́ẹ̀ bá bá wa rí èèyàn míì tó dáa,
bẹ́ẹ̀
ẹ bá wa mú wa. Kì í ṣe Àdùnní o. Bẹ́ẹ̀ bá ń fi ọ̀bẹ lélẹ̀ nígbà àgbà bí pẹlẹbẹ ní ọmọ jẹ́, ìwà Àdùnní ò lè yàtọ̀. Ìwà oníwà lèèyàn máa ń kọ́, ìwà ara ẹni ṣe yí padà o.
Tó kí ló dé ná? Ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ó ti pọ́n mọ́ ẹ jù. Ẹbí ni bí n bá ní mú gbá wà wà nírọ́, bí n má wò wá wà ní rárá, wàá ṣáà rí ibìkan tó máa bá yọ ni. Kì í ṣe ní kì í ṣàánú ẹ̀ tó ti ń ṣe bẹ́ẹ̀, kò ṣẹ̀ṣẹ̀ ń ṣe o, kò ṣẹ̀ṣẹ̀ ń ṣe, aṣọ ṣẹ̀ṣẹ̀ ń ṣe ni. A máa máa sọ pé ọ̀nà Òṣogbo là ń lọ, wàá máa gbọ̀nà Bàdágìrì, ibo ló ti gbàjọra wọn.
Tí wàá lọ ń ṣe.
Tí yín wá wo ló ń ṣe? Tó bá ń ṣe tèmi ni ohun tí mo fà kalẹ̀ ló yẹ kó bá mi fà kalẹ̀. Bẹ́ẹ̀ ni, kì í ṣe ní kì í ṣàánú ẹ̀ ló ti ń ṣe bẹ́ẹ̀, tó jẹ́ kó máa máa ta ko gbogbo nǹkan tó da tí mo bá mú wá ni. Èmi dẹ̀ mọ nǹkan tó ń ṣe ẹ́, gbọ́dọ̀ lọ jókòó ara ẹ o. Àná òjọ tèmi o, oníkálukú mẹgbẹ́ ara wọn. Ṣọ́ ara ẹ o.
Sùnbọ̀, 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 ó ń gùn mí gàràgàrà o.
Táwà táwà, ìyẹn ibi wọn náà ń gún mi gàràgàrà, ìwọ náà ń gún mi gàràgàrà, ìwọ kan ṣọ́ rẹ.
Ó ń gùn mí gàràgàrà, ṣọ́ ara ẹ o, ṣọ́ ara ẹ gan o. Mo ń fi ọ̀wọ́ ọmọ ẹ̀wọ̀ ẹni ṣọ́ ara ẹ o, ó mà mí láti ilẹ̀ o.
Lọ́wọ́ mi jókòó, bó ṣe máa máa náwó nìyẹn tá à ní mọ kókó. Òkùnkùn ní kankan ṣe, o mọ nǹkan tó fẹ́ ṣe, o mọ ohun tó kàn mọ́. Èwo lórí ṣe? Ṣé orí ṣe ni? O rí kankan ṣe, òbí mo obìnrin mẹ́ta kalẹ̀, o rí kankan tọ́nú àwọn mẹ́tẹ̀ẹ̀ta, ikọ̀ ògbẹ́ kan bí òwú jàǹgo. Kí ni gbọ̀gbọ̀ ẹ wọ́n sọ̀rọ̀?
Ee, ẹ jọ̀ọ́, ẹ má bẹ́ẹ̀, ẹ má bẹ́ẹ̀, jẹ́ kí n fún lésì o. Èmi ìṣọmọ rẹ lé lọ rèé mẹ́sì wá, ń fún ọ lésì, ẹrù ó sì bà ọ́ tẹ́kí tẹ́kí. Sùnbọ̀, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, èmi bá ọmọbìnrin mẹ́ta, gbogbo bá ń jẹ́ tọ́ Ọlọ́run, ìrọ̀kùnrin tí ó bá mi gbé wọn sílé.
Èsì kí ló fẹ́ fún mi?
Ìwọ ẹdún tó wà ń bẹ̀ yìí náà ni ìwọ tó bọ́kùnrin méjì tó jẹ́ pé ìtó jàkọ́bí rẹ̀ tó jẹ́gbọ́n tọ́ọ̀gì ní ṣe kíbẹ̀ kó jọmọ ọba, ó yẹ kán ti fi sẹ́wọ̀n àbí kán ti pàdánù.
Ńlọ́dún mélòó?
Ìyí tó wá lóun jọba, ìyí tó lóun jọba gangan, ta ló ń pàṣẹ? Ìwọ kọ́ ló ń pàṣẹ láàfin rẹ̀ ni? Ìwọ kọ́ ló ń pàṣẹ ni? Bó bá yá ọmọ rẹ̀ gan, ó bẹ̀rẹ̀ yóò dọ̀kọ rẹ̀. Ìwọ kọ́ ló ń pàṣẹ ni? Ààfin ọmọ rẹ̀ ni kó o ti rèé máa pàṣẹ. Níbi tá a wà yìí, ìgbìmọ̀ àwọn obìnrin rèé. Gbogbo àwọn tó sì kù tán bá dé náà, á sọ fún wọn pé gbogbo àwọn obìnrin ti fẹnu kò wípé àfẹ́ Àdùnní, a sì fẹ́ ni.
Táwa onísọkúsọ nìyẹn, onísọkúsọ nìyẹn.
Tó bá fẹ́ kádùn ni ó jẹ́, gbé lọ sí ààfin ọmọ rẹ̀ kó lè dá sí ẹ bẹ́ẹ̀.
Èmi lèmi pàṣẹ láàfin ọmọ mi. Ń tẹ́ ń sọ nìyẹn? Ṣé ń tẹ́ ń sọ nìyẹn? Ń tẹ́ ń jókòó sọ nìyẹn pé èmi lèmi pàṣẹ láàfin ọmọ tèmi? Ó tiẹ̀ ti dà bẹ́ẹ̀, ó ti dà.
Èèyàn ni mí, ẹlẹ́ran ara lèmi náà. Olùjẹ́ kèmí náà ronú wípé ṣe bó sọ pé àwọn ọmọ tèmi ò yọ wọn yọjú ni. Èmi náà wá ṣèpinnu wípé èmi náà balẹ̀ ọ̀la jẹ́, èmi náà Bayọ̀ tiẹ̀ náà jẹ́. Kí ni mo wá fẹ́ ṣe?
Excuse me, excuse me rárá. Sórí wọ̀ yìí, ṣe bó lóye ni ẹ? Nígbà tí gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn fẹ́ happen, ṣe bó lóye ni mi, olóyè lòsì, wàá dẹ̀ bó wa gbọ́ pé situation báyìí la bára wa o, we advise you accordingly. Why tó fi balẹ̀ ọ̀la jẹ báyìí? Why? God, kábíyèsí o, àṣẹ dọwọ́ yín, àwọn ojú yín là ń wò.
Ẹ wò, ẹ̀yin olóyè àti gbogbo òlu, ibi tọ́rọ̀ dé yìí, ẹ jẹ́ á yanjú ẹ̀ bó ṣe yẹ ká yanjú ẹ̀. Ẹ wò, ṣé ẹ rádìí oyè yìí? Ó mọ̀ mọ̀ kò mọ̀ mọ̀, ẹrù ti wà lára ẹ̀. N tó lè mú tó fi lè sàbáléyàwó kábíyèsí, ó ti kó tiẹ̀. Ṣe wá rí èyí ìyálóde ń tiẹ̀? Ó mọ̀ ṣe o. Àwọn alálẹ̀ ní ẹjẹ́ ó dájọ́ fún. Bẹ́ẹ̀ ni, èèyàn tó bá ṣe irú tó ṣe yìí, alálẹ̀ láàfàálẹ́ lọ́wọ́. Kábíyèsí, ẹ pàṣẹ káwọn alálẹ̀ ò dájọ́ tó bá tọ́ fún. Èèyàn kò ṣe irú ẹ̀ kó mú jẹ.
Ẹni títí ẹ ti bàjẹ́, ó wà ní kúra ní.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o,
Títí ẹ ti bàjẹ́ o, ó wà ní kúra.
Olóyè ọ̀tún,
kábíyèsí,
Ó máa yẹ ká ṣọ́ra o, ká ṣọ́ra o,
òsì, ẹnikẹ́ni ò gbọdọ̀ jáde kúrò nínú pálásì.
Ó máa yẹ ká ṣọ́ra o, ká ṣọ́ra o, ká máa ṣọ́ra.
kábíyèsí o.
Abánidá ni wọ́n, abániwá ni wọ́n, abánidá ni wọ́n, wọn ò lè fún wàrà, ṣùgbọ́n wọ́n lè dá wàrà nù. Bẹ́ẹ̀ bá rí wọn lóde, ẹ máa ṣọ́ra fún wọn.
Nípa ìrìn wọn, nípa ìwà wọn, nípa ìṣe wọn lẹ ó fi dá wọn mọ̀ o. Àwọn títí wọn ti bàjẹ́, wọ́n wá ní ìkúra ni. Ṣọ́ra o, ṣọ́ra o, ààrẹ àwẹ̀, ṣọ́ra gbàmọ̀ràn. Ṣọ́ra o, ṣọ́ra, ọ̀rẹ́, ṣọ́ra gbàmọ̀ràn, ṣọ́ra gbàmọ̀ràn, nítorí àmọ̀ràn ó lè kóyà jẹ ní. Bámọ̀ràn tí ń gbani, bẹ́ẹ̀ náà ló ti ń pani. Ó yẹ ká fòye sí, ká máa ṣọ́ra. Ẹni títí ẹ ti bàjẹ́, ó ń wá ní ìkúra ni. Ẹni títí ẹ ti bàjẹ́ o, ó ń wá ní ìkúra.
Àṣẹ ọba, àṣẹ ọba níbẹ̀ lẹ́nu mi, àṣẹ ọba, àṣẹ ọba níbẹ̀ lẹ́nu. Ẹ̀fọ́ mi wọ̀ mí, yẹ́yẹ́, ẹ̀fọ́ mi wọ̀ mí. Ohun tá a bá pè lórí, a kò gbọ́dọ̀ fi tẹ́lẹ̀ o. Ohun tá a bá pè lórí, a kò gbọ́dọ̀ fi tẹ́lẹ̀ o. Àṣẹ ọba, àṣẹ ọba, àṣẹ ọba ń bẹ, àṣẹ ọba ń bẹ lẹ́nu mi.
Mọ́mì, mọ́mì, ṣebí wọ́n ní pé tá bá lé ni, tá bá lé ni títí tá bá bá ni, a máa ń padà lẹ́yìn ẹni ni. Ẹ wá dúró síbí báyìí sí ẹ̀ ń ronú àbí? Ṣé ronú ló kàn? Mọ́mì, ẹ̀yin náà ẹ wo gbogbo nǹkan tẹ́ ti dálẹ̀. Ẹ dẹ̀ fi wá tiyín, ẹ dẹ̀ fi kó bá gbogbo family. Wọn ò wá rọ̀ yín lóyè nìkan. Wọ́n suspend gbogbo family wa till further notice. Mọ́mì, further notice tán sọ yẹn, ìgbà wo la mọ̀ tó fẹ́ jẹ́? Kò sí anybody tó mọ̀. Ẹ wá mú ìwà tiyín, ẹ wá fi drag orúkọ family yìí nínú ẹrọ̀fọ̀. Mọ́mì, nǹkan tẹ́ ṣe yìí, ó kù díẹ̀ káàtó o. Ó kù díẹ̀ káàtó.
Ọkọ mi, àfi kẹ́ ẹ má bínú sí mi o. Gbogbo yín pátápátá ni mò ń bẹ̀ wọ́n náà dẹ̀ máa bá mi bẹ̀ wọ́n. Torí mo mọ̀ wípé mo ti mú ẹ̀gbin wá bá yín nínú fámìlì wa. Bá mọ̀ kí n má ṣe é.
Mọ́mì, ẹ̀ bá ti kọ́kọ́ rò.
Mo ṣe é tó dáa pọ̀ o. Ẹlẹ́ran ara ni mí, tara ló lò mí. Mo fẹ́ ṣèdájọ́ fúnra mi. Ojú ń ti èmi gan. Ojú ń tì mí.
Mọ́mì, ìsìn báyìí, láti ẹbí dé ẹbí, from generation to generation, àrọ́mọdọ́mọ náà máa bá ìtàn yìí ńlẹ̀ mọ́mì. Kò dẹ̀ sí bọ́n ṣe máa sọ ìtàn yìí tán ní da orúkọ yín. Ibo ni ká wàá fojú sí?
Dá àfi kẹ́ ẹ dáríjì mi.
Mọ́mì, ẹ bá ti rò ó dáadáa, ẹ kì í ṣọlọ́run, ẹ lè ṣèdájọ́ fúnra yín. Ọ̀rọ̀ ẹkún kọ́ ló wá kàn báyìí mọ́mì. Ẹ má ké mọ́. Mami, tí tèmi kọ́ ọ, kékeré ni tèmi.
Dáríjì mi. Dáríjì mi. Dáríjì mi ọkọ mi.
Ilé adé ni mo mọ̀, mi ò mọ́lé olóṣì. Owó gbè mí, Fọlárànmí, ọmọ àsàdánù fáṣọ ńlá bora. Orúkọ àwọn baba ńlá bàbá ẹ̀ ló jẹ́ bẹ́ẹ̀. Oríkì ilé baba ńlá bàbá ẹ̀ ni. Mi ò ní wá yín tì, ẹ ní ṣorí burúkú, ojú òde ní tì, ẹ ní ṣìrìn agbára Ọlọ́run. Mo máa gbàbejì mọ́ ọmọ yìí lọ́wọ́ ẹ̀ níbi láàfin. Ọkùnrin méjì làǹtìlanti akọlògìdán ń bí.
Mo ti mọ̀.
Mo ti mọ̀ pé bí ló máa wà.
Ibi ló wà o.
Mo ti lọ sínú rúùmù ẹ̀mí ò rí ẹ̀ ń bẹ̀.
Ibi ló wà.
Jẹ́ ká tètè máa lọ, time ti lọ.
Iná ti yá.
Ó ti yá o, ó ti yá o. Ah, Adéọlá, Adéọlá.
Ó yá.
Oya, Let's go, let's go, let's go.
Adéọlá. Kábíyèsí ń pè.
Bá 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 bá.
Oya, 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 oya. Ẹ o, ó dà o, kò burú o. Kábíyèsí o, Ẹ má fojú mi sọ́nà o.
Ṣé o?
Ó dà o, ó dàbọ̀ o, ó dàbọ̀ o.
Ikú tó ń pojú bá ẹni, òwe ló ń pa fún ni.